Ó yá, àfẹ̀dóyà o, àgàdóyà, bọ́mọ tó lọ́kọ ó yẹ ó ní, bọ́mọ tó ládàá ó yẹ ó ní. Ìgbára là ń búra o, èyí ò jọmọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ, ọmú ìyá òmú ti tó o, wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú. Àlọ́dóyà o, àbọ̀dóyà, àfúnidóyà o, àjìdóyà, kéku ilé kó gbọ́ o, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà o, àlọ́dóyà o. Ọ̀bùn tún rè ilé ọkọ, ọ̀bùn tún rè ilé ọkọ, ó ń sọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ, ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú tó ń relé ọkọ, àtẹ̀yìn tó ń relé ọkọ, àkúnlẹ̀ tó ń relé ọkọ, àdìde tó ń relé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Ó bá kọ àbíró, bá bo àbíyé.
Òbí sùn, òbí wálẹ̀ ọ̀.
Òbò rẹ̀ ayọ́nú sóko.
Thank you, Baba White. Wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Mọ́yàn lọ gbóbò lọ́ máa gbàgbé wa. Má jòbò rẹ̀ oṣù gbódèrè alẹ́. Díẹ̀ ló jẹ́ inú oko dídó ṣe kókó. Òun ló mú ní rojú rẹ̀ ọkọ. Alátẹ̀dórè ọkọ.
Àjídóre.
Ó relé ọkọ o.
Àsùndóre.
Ilé ọkọ ti yá.
Àdúródóre ní ọkọ.
Ó ti yá. Ó ti yá, ó ti yá, ó ti yá.
Ogunlẹ̀ ayọ̀.
Làfúnkì onípẹ́pẹ́yẹ sọ mi.
Ọlọ́run ṣọ́ ẹ̀.
My sister from another father.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Ó bí ọba, ó tún bí àfọ̀bàjẹ́.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni.
Oníkàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú ilé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládùúwà rí pè rán níṣẹ́. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ.
Aládóre.
Omi rèlé ọkọ o.
Aládóre.
Ee, ó ti yá.
Àmúdóre.
Ilé ọkọ ti yá. Ó ti yá o, ó ti yá.
Ogunlẹ̀ ayọ̀. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀. Orí rẹ̀
Àpẹẹrẹ òwe Èdùmàrè kó máa sìn ọ́ rè. Ẹlẹ́dàá ayẹyẹ rẹ̀ kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Àkàlórèlé ọkọ, àgàdórèlé ọkọ, alátẹ̀dórèlé ọkọ, alásùnlérèlé ọkọ, mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ògo.
Ṣùgbọ́n mi kò lọ́mọ ọ̀tá. Yóò mú làgbọ́bọ̀ lọ, ó má gbàgbé wa.
Àwọn àjòkò rẹ̀ oṣù bó pàdéré alẹ́.
Ẹ jẹ́ ká kọrin fáwọn Ṣakiru. Ẹ jẹ́ ká kọrin fáwọn Ṣakiru. Ṣé òun lélẹ̀ nǹkan orin Ṣakiru dà?
Kéré o, eré yìí wà fún àwọn bàbá tí kì í tọ́jú ọmọ, àwọn ọkùnrin tí máa ń bẹ̀rù lórí obìnrin, àwọn ọkùnrin tí kì í sanwó ilé, àwọn ọkùnrin tí máa ń jẹjẹ tútù tí kì í fowó jẹ́lẹ̀ lé, àwọn bíi Ṣákírù, Babátúndé, Ọlárẹ̀wájú, Olúwàgbémiga, Àjàní.
Àwọn ẹlẹ́pọ̀ ṣòróró. Ṣakiru olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Ẹ̀pọ̀n,
Ọlárẹ̀wájú olómi.
Ṣòróró. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Olúwa fi jẹ́ olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n. Àjàní olómi ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Kùsìrà tó bá ti rí wọn kò yá fẹ́rẹ́gẹ́.
Omi ẹ̀pọ̀n,
Ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n.
ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Olúwa tó ìmórí wọn nà pápá bòrà o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Ìyá bọ̀bọ̀ tí mo rí wọn kò lọ sùn padà.
Omi ẹ̀pọ̀n,
Lọ sùn, lọ sùn.
ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Wọ́n bá ti bímọ wọn kì í tọ́jú ọmọ.
Omi ẹ̀pọ̀n. Aṣọ sparkle
Àṣà sparkle náà lásán.
Wọ́n bóbìnrin gbélé, wọn kì í sanwó ilé. Oṣó fúrí ni wọ́n. Wọ́n jẹ tọ́kì jẹja tútù, wọn kì í fowó jẹ́lẹ̀. Wọ́n máa faṣọ.
Ṣùgbọ́n omi kò Ẹlẹ́fẹ̀ẹ́ yọkan.
kiri. Àwọn afẹnudóbò lásán, owó wọn ò ṣiṣẹ́. Ojú la rí àtàwọ̀, fine boy for nothing.
Àwọn agbẹ̀rù lórí ẹ̀rí.
Àwọn fàwọ̀ rájà, àwọn asẹ́ni di kólóbó, àtúrọ̀ tàbí èlùbọ́.
Tó bá ti rí wọn kó dá wọn mọ̀.
Àwọn Ṣákírù, Babátúndé, Olúgbénga, Olúfẹ́mi, Àjàní àti gbogbo wọn, bẹ́ẹ̀ bá rí wọn ẹ dá wọn mọ̀.
Ṣákírù olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Babátúndé olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Ọlárẹ̀wájú olómi ẹ̀pọ̀n ṣòróró.
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Olúgbẹ̀míga olómi ẹ̀pọ̀n rẹ̀ o.
Omi
Omi ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n, ẹ̀pọ̀n rẹ̀ o.
Ẹ̀yin obìnrin
Bẹ́ẹ̀ bá ti rí wọn kẹ̀yà fèrègè.
Omi ẹ̀pọ̀n, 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 ẹ̀pọ̀n rẹ̀ o. Omi ẹ̀pọ̀n.
Yínká títí dé alára gbàyídá. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ọba tó dá oko. Ìbà rẹ ni mo ṣe o, ọba tó dá òpó, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ìbà rẹ mà ni mo ṣe o, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè. Ẹjọ́jú mi ṣe.
Ẹ kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín, ẹ káàbọ̀. Mo máa play voice note kan fún yín, màá wá padà sí ọ̀rọ̀ tí mo sọ láàárọ̀ nípa daddy wa Oku Balance. Ó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé àwọn obìnrin gangan ló comment sórí show yẹn jù. Wọ́n dẹ̀ ń sọ wípé Àǹtí Yinka, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ mi because àwọn obìnrin gan mọ̀ wípé tí àwọn obìnrin ẹgbẹ́ wọn bá ń ṣe àṣejù, wọ́n máa ń mọ̀, wọ́n kàn máa ń fi àbòsí sílẹ̀ nǹkankan ni. Àwọn daddy wa Oku Balance. Mo máa play voice note ọmọkùnrin kan fún yín, mo dẹ̀ máa gbọ́kùnrin yẹn wọlé. Mo dẹ̀ máa fẹ́ ká discuss àwọn bùkátà tí ò yẹ ká máa gbé fún àwọn ọkùnrin, àwọn nǹkan tó yẹ pé tọkùnrin bá ti ṣe, tó bá ti lè ṣe débẹ̀ yẹn, káwa náà tiẹ̀ máa wò, ká ṣe bí abiamọ, ká fira wa sípò wípé tó bá jẹ́ èmi ni mo bí ọmọkùnrin tó jẹ́ pé ìyàwó ẹ̀ ń ṣe báyìí fún, kí ni mo máa ṣe? Ẹ jẹ́ ká mọ̀ wípé tá a bá bímọ, ìjọ́ kan làwọn ọmọ wa náà máa fẹ́ obìnrin, àbí làwọn ọmọ ọkùnrin wa náà máa fẹ́ obìnrin, làwọn ọmọ obìnrin wa náà máa fẹ́ ọkùnrin. So gbogbo nǹkan tá a bá ti ń ṣe, ẹ jẹ́ ká máa fi, ẹ má jẹ́ ká máa wò ó pé ẹni tá a fẹ́ yìí ọmọ ọlọ́mọ ni. Ẹ jẹ́ ká mọ̀ wípé ọmọ ọlọ́mọ yẹn náà ó wá láti ibì kan, ọmọ tiwa náà máa lọ síbì kan. So máa play voice note yẹn. One ọ̀rọ̀ lórí matchmaking. Ẹ rí i pé mo máa ń sọ fún yín pé mi kì í fẹ́ ṣe matchmaking, pé mo máa ń fẹ́ káwọn èèyàn lọ sórí ṣàbàríkòlò kẹ́ lọ múra yín bẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin nígbà míì ẹ like oṣó free, ẹ̀yin bíi Shakiru, bíi Babatunde and the rest, ẹ like oṣó free gan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, lára àwọn matchmaking tí mo ṣe sórí, ìwọ obìnrin tó bá ti ń sọ fọ́kùnrin wípé, pàápàá ìwọ tó bá mọ̀ pa ara ẹ ti gbẹ̀ kan, tó bá ti ń sọ fọ́kùnrin pé mi ò fẹ́ jẹ́ kó wá sílé mi, lọ gba hotel, ọkùnrin tí ò bá tiẹ̀ lè afford owó hotel kò worth láti jẹ́ ọkùnrin.
Yes, obìnrin náà lè gba hotel tí ara ẹ̀ bá ti wà lọ́nà, àbí dẹ́ pé ó ti tó stage kan tẹ́ ti dé, but ó meet obìnrin for the first time, ó lóun ò lè allow ẹ kó wá sílé òun, ó wá ń bẹ̀ ẹ́ fún pé kó wá lo 2 hours nínú ilé ẹ̀, because ó mọ̀ pé ara obìnrin yẹn ti gbẹ̀ kan. Irú yín ti máa ń mọ bóyá o máa sí nǹkan sára ni o, àbó máa fi nǹkan pawọ́ ni o, ó ti mọ ibi tó máa ti touch obìnrin yẹn débi pé kò ní lè resist ẹ mọ́. Irú ọkùnrin bẹ́ẹ̀, tó bá ti ní kó lọ gba hotel, ò fẹ́ kó wọlé ẹ̀, tó wá ń bẹ̀ pé àbó tiẹ̀ jẹ́ one hour, má dá lóhùn o. Ṣorí tó bá ti lè gba one hour yẹn, ìwọ obìnrin tí ara ẹ ti gbẹ̀kan, ọkùnrin yẹn mọ bó ṣe máa play, ó máa play ẹ, ó máa dú ẹ kó tó kúrò ńbẹ̀. Tó bá dẹ̀ ti dú ẹ, àrímọ ẹ lórí yẹn. Àwọn ọkùnrin tó fẹ́ da tọwọ́ ara wọn lẹ̀, tí ara wọn ti kún, tó ń wábi tó máa dà sí, àwọn náà máa bẹ́ẹ̀ wípé bó tiẹ̀ jẹ́ one hour, ó fẹ́ meet ẹ for the first time. Irú ọkùnrin tó bá ti ń bẹ̀ pé bó tiẹ̀ jẹ́ 2 hours ẹ wá lò nílé ẹ, tó suggest hotel fún, tí ò embrace ẹ, bóyá tó ń ráhùn láti sanwó hotel àbí tó ń ráhùn láti sanwó ibi tẹ́ fẹ́ lọ, tó ní kó máa bọ̀ nílé, olè ni. Ó fẹ́ kó sóúnjẹ fóun nílé, kó fóun lóúnjẹ, ó dẹ̀ máa dú ẹ tó bá ṣọ́ra. Tó bá dẹ̀ ti kúrò nínú ilé ẹ níjọ́ yẹn, àrímọ ẹ lórí, ò ní rí mọ́. Ó fẹ́ wá take advantage of you ni. Otherwise, tóbìnrin bá sọ fún ẹ pé òun ò fẹ́ kó wá sílé òun, òun bẹ̀bẹ̀ 2 hours, ó dẹ̀ lóun ò gbà, ó dẹ̀ ti torí ẹ̀ ò pé mọ́, that means pé o ní hidden agenda. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń wá, ó máa ń ya yín lára láti pé ó ní mo ṣe máa ń sọ, ẹ máa ń rí reason tí mi ṣe kí n ṣe matchmaking, máa ní ọkùnrin yàtọ̀ ọ̀tọ̀. Ẹ lọ sórí ṣàbàríkòlò, ẹ jọ bẹ̀rẹ̀, ẹ jọ mọ̀ wá ara yín. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé obìnrin yẹn ò carry me along, á ti allow máa yẹn á ti lọ ka mọ́lé. Mo dẹ̀ lè assure yín, obìnrin yẹn ara ẹ ti wà lọ́nà, wọ́n máa dóra wọn. Kò dẹ̀ sí nǹkan tó du obìnrin tó bí wípé tó bá tiẹ̀ máa yọsẹ̀, kó rọra yọsẹ̀. Bẹ́ẹ̀ tóbìnrin bá rí pé o take advantage òun, ó yọsẹ̀, á gbé ẹ ṣépè, á dẹ̀ dúró dé, á dẹ̀ make sure pé òun gbẹ̀san. Ó ní bó ṣe lè yọsẹ̀ tóbìnrin ò ní feel wípé o use òun. But irú pé o lọ ká obìnrin mọ́lé, o dẹ̀ do lẹ́ǹkan, o dẹ̀ yọsẹ̀, ó ti wà obvious pé o lo obìnrin yẹn ni. Kò ní forgive ara ẹ̀, inú ara ẹ̀ ò ní dùn síra, á máa wo rẹ̀ bí aṣẹ́wó. N tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń fẹ́ ṣe, ẹ̀yin obìnrin, ẹ máa gbọ́, ọkùnrin tẹ́ ẹ bá ti ní mi ò fẹ́ kó wá sílé mi, lọ gba hotel. Tó bá tiẹ̀ máa wá sílé mi, kò ń ṣèsìn, tó insist pé bó tiẹ̀ jẹ́ one hour, jẹ́ ká lọ jókòó, ká lọ mu drink, ó máa dó ẹ o, ó máa dó ẹ because a ti study ẹ. Wọ́n irú àwọn ọkùnrin yẹn, centrapiro ni wọ́n. Wọ́n mọ ibi tó máa touch lára obìnrin tí ifá obìnrin máa dáhùn. Wọ́n mọ ibi tó máa touch lára obìnrin tóbìnrin máa jọra lẹ̀. Tó bá dẹ̀ ti jọra lẹ̀, tó bá ti dó ẹ, tó bá ti kúrò nínú ilé ẹ, tó ti lọ níjọ́ yẹn, kò padà wá mọ́. Ó máa lù ẹ́ níbi ó fẹ́. Àwọn ọkùnrin tó máa ń lu obìnrin ní jìbìtì òbò, àwọn náà máa ń ṣerú ẹ̀. Ọkùnrin tó bá fẹ́ ṣe àgbèrè àbí ó fẹ́ ṣe àgbò, ò bá tiẹ̀ lówó tó máa fún obìnrin, wá tiẹ̀ fakọ́ sí, wàá fi akọ sí. O ò nílé tó fẹ́ gbóbìnrin lọ, obìnrin ní kó lọ gba hòtẹ́ẹ̀lì, o ò lówó. Ọ̀pọ̀lọpọ̀ yín gan, èmi ti máa ń scrutinize yín látọ̀dọ̀ mi. Nígbà mi màá ní ẹ lọ sanwó fún mi. Tó bá ti di pé ẹ jẹ́ ń gbowó níjọ́ Friday, mo ti mọ̀ pé lórí burúkú ni ẹ, ò sí nǹkan kan tóbìnrin lè jèrè lára ẹ̀ ju okó lọ. Yes, èèyàn lè má jèrè nǹkan míì lára ọkùnrin ju okó lọ, bá ti níbi téèyàn bá dé. Kì í ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ yín gbà mí gan ẹ̀tún lókó gidi lọ́wọ́ o. Yìí tó lókó gidi lọ́wọ́ nu yín kò mọ́ lò. Àwọn okó tó máa ń fọ máa fi ń gbá ojú òbò kó tó wọlé ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, okó yín ò lè stand well kí obìnrin size ẹ̀ up. Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ lè bọ́ra lẹ̀ lójú obìnrin níwòwò kí okó yín dáńgò níwájú ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ náwó, ẹ̀ dẹ̀ fẹ́ dóbò. Èmi ò sọ wípé dandan ní kẹ́ fún obìnrin lówó. Ẹ ló, kí ló ṣẹlẹ̀? Yeah, kí ló ṣẹlẹ̀? Mo ti gbọ́, ó dàbọ̀. Mo ò fẹ́ gbọ́, mo ti gbọ́, ó dàbọ̀, mo ti dàbọ̀. Màá pè ẹ́ padà, mo ń ṣe show lọ́wọ́. Má dá ya yẹn lóhùn o, má dá lóhùn rárá. Má jẹ́ kí n rí bẹ́ẹ̀, má jẹ́ kí n rí níbẹ̀, má jẹ́. Send the number sí mi, send number sí mi, send number sí mi, send number sí mi. Meanwhile, so ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ wá tún wá lọ bá obìnrin, ẹ̀yin náà lè máa pè ẹ, mo fẹ́ obìnrin, mo fẹ́ obìnrin. Ìgbà tó bá fẹ́ obìnrin, ó yẹ kó mọ̀ pé obìnrin míì ní ọmọ ńlé. Tó bá tiẹ̀ máa láwẹ̀ nínú ilé, ó lè má jẹ́ immediately. Ó wá suggest pé kó lọ gba hotel. Wọ́n wá lè lò lóòótọ́ ní £60. Wọ́n ló ní, ah, ìyẹn pọ̀ o, ó dẹ̀ fẹ́ dóbò.
Tó bá tiẹ̀ lówó tó fẹ́ fún owó mọ́tò, o ò lówó oúnjẹ, kó má tiẹ̀ wá jẹ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀, kò yẹ kó lanu kó sọ pé àyẹn pọ̀ o. Ó ti fúnra rẹ̀ sọ pé aláwìn ni ẹ́. Ó ti fúnra rẹ̀ sọ wípé tó o bá ní ilé tó da gan, ó ti sọ nǹkan tó fa ilé ẹ tó fi dàrú. Ẹ aláti ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà láti class ara yín, ẹ láti gbéra yín síbi pé tó máa fi respect yín, ẹ láti gbéra yín tí wọn ò fi ní fi igi gbá yín lórí. Òun lọ sọ́dọ̀ obìnrin, olóhùn ò fẹ́ kó wá sínú ilé òun, ó ní kó lọ gba hòtẹ́ẹ̀lì olóhùn wọn. Ṣé òun ló máa lọ gba hòtẹ́ẹ̀lì tó máa fi do ni? Yes, obìnrin lè gbà á tó bá bá délẹ̀ bẹ́ẹ̀. Ó ti ṣe, ó ti wà glaring jù, ó ti wà obvious jù, ó ti wà obvious jù wípé o kò fẹ́ dóbò kó yọsẹ̀ ni. Ẹ̀yin obìnrin, ọkùnrin tí ó bá fẹ́ dóbò, tí ò bá ti lè lọ sanwó ibi tẹ́ ẹ jọ máa lọ for the first time, mi ní kẹ́ má padà gbà láyè nínú ilé yín tó bá yá, tẹ́ bá rí pé ó serious. But tí ò bá ti lè sanwó ibi tẹ́ máa lọ, ẹ jẹ́ kó ní kálukú máa bá rẹ̀ lọ. Bí wọn bá fẹ́ fara gbàwẹ̀, tó bá ń fara gbàwẹ̀, á mọ nǹkan tó ń fara ṣe, especially tí òun ṣe àkọ́fẹ́ ọkọ ẹ̀, tó jẹ́ pé o kàn fẹ́ gbádùn ara ẹ̀ ni, tí kì í ṣe pé bóyá o ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́kọ míì. So age kan máa ń wà téèyàn máa ń worú àwọn nǹkan báyẹn nínú ọkùnrin. Age kan máa ń wà téèyàn ò kí ń wò ó. Bóyá pa abilékọ, ẹni tó ṣe ń fẹ́ lọ́kọ ni, ẹni tí ò tí ì bímọ rí, fine. Bóyá ẹni tó ti bí gbogbo ọmọ inú ẹ̀, bóyá tọkọ ti kú, bóyá tí ò sí ilé ọkọ tó dẹ̀ ti ń dàgbà, ṣé á tún wá máa wá máa tó bá tiẹ̀ máa fowó rokódó gan, á jẹ́ ẹjọ́ máa, ìwọ náà máa fowó ròbòdó, ẹjọ́ máa, òun náà máa fowó rokódó ni. Kì í ṣe pé bóyá o máa wá fẹ́ mẹ. Ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń fẹ́ fìpẹ́ smart. Ẹni àti yín ká sọ pé ẹ kọ́ máa máa tax bọ̀, kó ṣe bí irú yẹn, kọ́ máa máa tax pé tẹ bá jọ jáde, tẹ ti mọ ọjọ́ mọ́wọ́ ara yín, tẹ bá fẹ́ jọ jáde, òun lè sanwó coke, kí wọ́n sanwó, ó lè sanwó drink, kí wọ́n sanwó oúnjẹ. Tẹ bá jọ ń gbélé àsọkọ àtìyàwó, kò ṣe gbogbo kókó gbó bùkátà lé ẹ bẹ́ẹ̀. Kì í ṣe bí wípé o fẹ́ lọ báyàn lé, ó lò lè wọlé òun, ó wá lò lè sanwó tẹ lọ́dún lẹ́gbẹ̀ẹ́ bus stop, lọ́dún lẹ́gbẹ̀ẹ́ títì náà. So nǹkan tí mo ṣe, mo máa ń fi wà discourage nípa matchmaking nìyẹn. However, ẹ jẹ́ kí n play kìíní fún yín. Ń bọ̀.
Sister Yinka, ẹ káàárọ̀ mà. Ẹ kú ìgbìyànjú, ẹ kú bẹ ṣe ń liberate wa. Ọlọ́run ọba tó máa ń ṣẹ̀dá lẹ́san, Ọlọ́run á bá wa san yín lẹ́san dáadáa o. Ọlọ́run nìkan ló lè reward yín, àwọn ò nágbára kankan. Tó bá jẹ́ pé àwa lágbára kan ni, àwa náà bá máa ní bóyá ká ní bá ṣe máa máa ṣe, but Ọlọ́run tó lọ́n bá fi rán náà ló máa mọ̀ ọ́ jẹ́. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí fídíò tẹ́ ṣe yìí nsìn, believe àwọn people yìí ni pé wọ́n máa ń rí yín bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀, ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ẹ̀mọ́ pé èèyàn tó le nìyẹn, tó bá dẹ̀ ti gbóòótọ́ dání, ó máa ń le, bẹ́ẹ̀ mi náà ṣe le nìyẹn. So àwọn nǹkan tẹ́ máa ń ṣe yẹn, wọ́n believe pé evil person ní, bóyá bíi àwọn èèyàn tó máa ń gbójú lóògùn ẹ̀, wọ́n pé máa ń sọ pé kíní lẹ́yìn gbàgbọ́, ẹ̀ ṣàfà, ẹ̀ ṣe Muslim, ẹ̀ ṣe Christian, ẹ̀ kíní ní. So believe wọn, agbára náà wá wá sọ́dọ̀ yín torí pé ẹ̀ fún wọn ní space.
Ta ló ń pè yìí náà? Mo fẹ́ gbọ́ kínní. Hello?
Hello.
Kí lẹ fẹ́? Máa block.
Hello?
Kí lẹ fẹ́? Tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, máa block ẹ straight ni. Ṣe ti rí nǹkan tó ń ṣe? Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní trigger mi sìn.
Space lọ́rọ̀ wọn ṣe padà di topic. They after my life. I think you just understand. Wàláì, ẹ mi ò kí ń parọ́ o. Tẹ bá dẹ̀ wish, tẹ bá lè fún mi time, tẹ bá lè, tí bá lè gba time mi, kẹ́ sọ yìí tí máa sọ fún yín, máa fún yín. Tẹ bá mind pé bóyá kí ni mo fẹ́ fún yín, yóò fẹ́ jọ yín lójú o. Tẹ bá mind, èmi lè sanwó time yín, kẹ́ fún mi ní time láti explain ara mi, kí n ṣe fídíò, kí n fi àwọn kọ́kọ́ hàn yín. I been in this useless marriage for 16 years. Nǹkan tó happen ni wípé wọ́n gbé wá fún mi ni.
Bó ṣe describe marriage ẹ̀.
So bọ́n ṣe gbé wá fún mi tó introduce ẹ̀, níjọ́ tó wá, 4 days ló kọ́kọ́ lò. Mi ò mọ nǹkan tó rí tó fi tẹ̀ pa. Out of àwọn ọmọ tí mò ń fẹ́ ń gbà ẹ̀, kò sínú number 1 to 100 tí mo lè fẹ́, because I don't have interest in her. But due to pé tọkùnrin bá fẹ́ jìyà láyé, tíyàn bá ti jó ní ṣìnà, tọ́lọ́run bá ti ní òun máa fi ìyà jẹ̀yàn. So àwọn style tọ́lọ́run máa fi ń jẹ̀yàn níyà, òun lọ́lọ́run fi ìyà lèmi ń jẹ, ìyà ẹ̀ṣẹ̀ mi ni mò ń jẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pè yìí, ẹ lè pè mí mọ́ ọṣẹ mọ́, because Sọ fún Yomi pé kó sọ fún wọn, Yomi pé kó send nọ́mbà màmá yẹn sí mi. Ẹ má bínú, mo ń block nọ́mbà tó pè mí.
Tọjọ́ So Ọlọ́run dẹ̀ ti gbàdúrà mi nìyẹn, ó ti ṣàforíjì fún mi nìyẹn. So kí n move on, náà gbógun tì mí yìí ní fẹ́ ba career ara wọn jẹ́ yìí. 16 years of marriage, mi ò ní peace of mind. I do everything fún family yẹn. Gbogbo nǹkan lé ayé yìí ni mò ń ṣe fún wọn. Èmi mo rábúrò ẹ lọ sí abroad, èmi mò ń gbọ́ bùkátà. Bàbá wọn ti disown wọn for over 16 to 17 years. Bàbá wọn ò support yìí. Okay, fine. Ìgbà tí mo dẹ̀ di ẹni tó tún believe dáadáa, a ní okay, kí la máa ṣe? Try láti wá lọ settle pẹ̀lú daddy ẹ̀. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti ń ṣoògùn yẹn tipẹ́, wọ́n ti ń ṣe wàhálà tipẹ́ lórí ìgbésí ayé mi, because gbogbo owó tí mò ń rí, mo ti ní more than 500 million bẹ́ẹ̀ ṣe ń wò mí nígbà kan rí. Mi ò kọ́ ju ilé bí ilé 50 million tí mo kọ́ lọ. Màá pè padà, ó dà pọ́ náà ló wà, ó dà pọ́ náà ló wà, màá pè padà. Mi ò gbọ́ dáadáa, ariwo ẹ̀kọ́ pọ̀ bí tó wà ní. Ẹ sáré ṣe tán, màá, ẹ má bínú mà. So ẹ understand, láti lè satisfy àwọn people yìí nígbà tó ní anybody, wọn ní anybody, wọn ní family kankan tí ó rí tí wọn rò tó rántí wọn rí ilé ayé. Èmi ni mò ń fìdí wọn. 3 month old lọmọ mi wà ń gbà yẹn tí mo ti ṣí ṣọ́ọ̀bù fún ní 800,000 ní almost 15 years ago tí mo ti ṣí ṣọ́ọ̀bù. Mo ṣe container, mo ṣí ṣọ́ọ̀bù yẹn 800. First owó tí kọ́kọ́ máa rí láyé mi tó pọ̀ jù láyé, òun ni mo fi invest. Òun àti ìyá ẹ̀, wọ́n parí ṣọ́ọ̀bù yẹn láàrin one year and a half. Mo ṣàmàrí pé màmá yẹn kan wá every week, á lóun wá kí ọmọ tòun wá kí wọn. Mi ò mọ̀, èmi ò mọ̀ pé gbogbo nǹkan tó ní tí mo ṣọ́ọ̀bù tó wà ní ṣọ́ọ̀bù ni wọ́n máa ń pín. Rice ni wọ́n máa pín sí half bag, ẹ̀wà ni wọ́n máa pín, gbogbo nǹkan tó ń tà ni wọ́n máa pín, tó máa kó provision lọlé. Wọ́n jẹ ṣọ́ọ̀bù yẹn run. Mi ò fi torí ẹ̀ bínú, mo ò stop oore tí mo ń ṣe, mo tún continue. Kò mọ anything ṣe. She doesn't know how to cook, she doesn't neat, she don't, kò sí àlùkù ọlọ. Ẹ wò mà, tí n bá parọ́ fún yín, gbogbo nǹkan tó bá nígbàgbọ́ náà, ẹ jẹ́ n fi búra fún yín. This woman, she's a very dirty woman and she doesn't like to do anything. Tẹ́ bá dẹ̀ ti complain báyìí, ó fẹ́ sọ di wàhálà ni. Tó bá fẹ́ meet ẹ̀, tí bá fẹ́ kiss ẹ̀ báyìí, ẹni ẹ̀ máa rùn ni, màá ṣẹ̀ ní kó lọ brush. Wàláì tàláì small be lie, Muslim lèmi, mo ò dẹ̀ ń parọ́. Ẹ bá béèrè lọ́wọ́ lórí burúkú ẹ̀ náà, ó máa sọ pé mi kì í parọ́. I don't lie. Ìtorí pé mò ń complain, ah, why tó ṣe iṣẹ́ wo? Every time la máa jà, la máa sọ̀rọ̀ ni, because ìfẹ́ kò sí ìfẹ́. There is nothing like love between us láti day one. Mi ò mọ̀ bóyá come to my life. Ẹ mọ̀ pé tó dẹ̀ tó stage kan, oògùn máa ń ní expiring date. Oògùn yẹn ti expire láti ìgbà tá a ti bímọ méjì. So gbogbo the remaining life tá à ń lò, ìnira la fi ń lò, ìjà lé ní ìjà lọ́nà, ìgbájú lé ní ìgbájú. Ó máa ń rùn sí mi bíi kí òkú ẹran kí wọ́n jù sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ gọ́tà. Wàláì, which is tí mo máa gbà tó tó stage kan, mo máa ń sọ fún directly, mo máa ń sọ fún yẹ, mo máa ń complain, ìyẹ́ máa always bá mi. Ì mọ̀ pé lórí burúkú èèyàn ni wọ́n. Mi ò mọ̀ pé gbogbo ayé wọn oògùn náà fi ń ṣe, because Muslim lèmi. So mo ní mosque ńlé. Èmi rò pé bóyá kí n bí kò wọ́n fi ẹ̀sìn kọ́ kí mi máa try láti bí ó lè change ni. Mi ò mọ̀ pé gbogbo nǹkan tí mi ń try láti practice yẹn, ó ń affect àwọn, ó ń bí wọn nínú. Ọmọ tí mo bí, mo mú lọ sí Muslim school, ọ̀dọ̀ Sheikh Mura Ẹlẹ́à. Mo mú ọmọ yẹn lọ, mo ń sọ 700,000 lówó school ọmọ. Ọmọ òun ló máa ń gbógun tọmọ yẹn títí mo fi mọ́ ọmọ yẹn kúrò. Ọmọ yẹn wá rude sí mi. Ọmọ àkọ́bí tí mo bí, very rude girl. Ẹ lè rí kẹsàn pé bàbá yìí ló bí. The way she is, wọ́n ti poison mind ọmọ yẹn. Wọ́n ti ó dàgbọ́n ti initiate ọmọ yẹn náà. I don't know, wàhálà ayé wọn nìyẹn anyway. So ma, ẹ má yẹ kí wọ́n máa parọ́ fún yín. Olórí burúkú náà àwọn people yìí, wọ́n ní sòótọ́. Nǹkan tó wá jẹ́ kí inú máa bí mi ni pé ó máa ń bà mí jẹ́ káàkiri everywhere lọ́dọ̀ àwọn tó new friends tó ṣe mọ̀ tó ti pé 2 years. Ó ti condemn mi fún wọn. Àwọn yẹn wá rí mi, wọ́n dàbí wọ́n rí gbẹ́. Èmi dẹ̀ rè, mo lọ travelling ni, mo ara mi wà ẹ̀, BP mi wá rise. Ó dẹ̀ pè mí time yẹn, bí ó dàgbé BP mi ti rise, ẹsẹ̀ mi ń shake. Ló bá ní kí n yà ní hospital tàwọn kan pé àwọn good, wọ́n ṣe gbá. Mi ò mọ̀ pé plan work ni. Máa wọ́n máa pọ̀, Ọlọ́run máa lò pa mí. A sì lè lọ síbẹ̀ o. Mo ṣì wà live, mi tí kú o. A lè lọ sí hospital yẹn, ó wà ní Ìpẹ́rù, Catholic clinic hospital ni. Ó wà lọ́nà Babcock University.
Mo fẹ́ kú. Tó sáré pé emergency tí gbogbo àwọn èèyàn ń tó bẹ̀rẹ̀ sí ní fún mi ní different abẹ́rẹ́ mi again. Mi ìmọ̀ nǹkan tó fún mi o. After yẹn, lálẹ́ ẹjọ́ kejì, ó tún fún mi lóríṣiríṣi tèmi èmi tí mo weak tára mi ò wá òkè. Kí ni wọ́n fẹ́ fún mi tí mo ò ní gbà? Wọ́n fún mi lógún, àṣé ó fẹ́ try láti pa mí ni, mi ò dẹ̀ mọ̀. Different things ló ti try o. Ọ̀rọ̀ mi ò yàtọ̀ sọ̀rọ̀ Mohbad o. When you are too nice to people, ọmọ máa fẹ́ wá miss láti pa ẹni. Àmì ìmọ̀ wá ìtayé ṣe rí báyìí. Èmi ni mo rán àbúrò ẹ̀ lọ sí abroad o. Kò ever ra ordinary perfume fi ṣe thanksgiving rí fún mi pé, "Ah, ẹ̀gbọ́n tẹ̀ try." Òun ti kóyàwó àtàwọn ọmọ tiẹ̀ lọ sí abroad o. Òun ti kọ́ duplex o. Ó kọ́lé fún màmá ẹ̀ o. Tí máa wá ń complain, tí máa ń sọ̀rọ̀ pé, "Ah, báyìí lẹ́yìn èèyàn ń ṣe rí," wọ́n ní mo ní heaviness lára, pé mi heavy, àwọn ẹbí àwọn, èmi ń ṣe gbá, èmi mo dẹ̀ ń ṣe everything. Débi pé ó wá ní man friend.
Mo kàn fẹ́ kẹ́ mọ nǹkan táwọn ọkùnrin míì máa ń go through nínú marriage ni o.
Àbúrò tó fún wa lówó láti how many years, òun ló wá dẹni tó ń fún wa lówó ń sìn. Àbúrò òun ló ń sanwó school àbúrò. Well, you have your life to live. Tèmi ní àwọn ọmọ yìí tó ń ba ayé wọn jẹ́. Ó mọ manipulate ṣe bí wèrè. Sister Yinka, Ọlọ́run ní dọ̀rọ̀ yín rú. Tí ẹ bá àlá obìnrin yìí kó súnmọ́ yín, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. Tó bá jẹ́ pé mi mò ń parọ́, kí Ọlọ́run dínà oore mọ́ mi. Bọ̀dá pé mi ń parọ́, gbogbo ibi tó bá ti ń gbẹ́sẹ̀ lé láyé báyìí, ìbànújẹ́ Ọlọ́run ló máa pàdé. Ó ti manipulate mi káàkiri nínú ibi tí mo gbalé fún wọn sí, tí mo kó wọn kúrò nílé. Nígbà tí mo ti rí gbogbo steps yẹn náà, mo fi withdraw wọn kúrò nílé nínú Arépo Estate. Arépo ni mo gbalé sí fún wọn. 1.6 million mo fi gbalé. School táwọn ọmọ lọ is 800,000.
Ṣe ẹ gbọ́ nǹkan tó máa sán bí o?
eight hundred and sixty thousand, but 800,000 mo yìí sọ. Second time náà wà yín sìn, wọ́n ti ń béèrè balance, old balance àti eléyìí. Mo yìí sọ 300,000, ó kù balance.
Ẹ máa gbọ́ o.
Mo ní kó lọ sọ balance tó bá ti rí kán fún ọmọ òwe.
A tún wá máa béèrè balance lọ́wọ́ ọkùnrin.
I cannot come and kill myself. A máa parọ́ pé mo ń ṣe ṣìnà, mo ń ṣe. Ó hack nọ́mbà mi for over 4 years láti máa live sí ìsìn gbogbo conversation. Mo ṣáà ní gbogbo àwọn tájọ́ ń ṣọ̀rẹ́, gbogbo àwọn kì í pè mí mọ́. Anybody, family mi kò kì í pè mí mọ́. Àṣé wọ́n mọ̀ wọ́n bọ́ ifẹ́ sọ fún mi ni. Bóyá máa ń ṣáàtì wọn ni o, bóyá ní bóyá máa ń bá wọn, ó máa make sure pé ó dàárín wa rú. Ó fẹ́, ó ti pa mí sáyé, èmi ò dẹ̀ fura. Èmi ṣì ń wo pé ó bímọ, ó bímọ, ó bímọ.
Thank you.
So ẹ jọ máa ẹ jẹ́ ká wà careful gan ma o. Lórí burúkú lobìnrin yẹn o. Ọlọ́run á gbá mi dúró tì yín, ọ̀rọ̀ yóò ní dojúrú o. Orí lè máa ń dùn nínú gan tí máa ti rí program ẹni máa ń sáré wá ni. I so love you, ma. Ọlọ́run á bá mi sọ ẹ̀yin náà lẹ́sọ̀ dáadáa. You are blessed, ma.
Kí tó pe máa yìí.
Sister Yinka.
Kí tó pe máa yìí, ó jọ mí lójú, ó dẹ̀ jẹ́ ẹni tó ṣe mí láàánú ni pé, ṣé mọ̀ pé lórí show tí mo drop yẹn, àwọn obìnrin míì sọ sórí ibẹ̀ yẹn wípé nítorí ọkùnrin kọkùnrin má bàa ṣe ṣìnà làwọn ṣe ń ṣerú nǹkan báyẹn, làwọn máa ń fi bùkátà báyé ọkùnrin jẹ́. Ah, ó ṣàdó wípé àwọn, thank you, my darling, God bless you, love, thank you, wípé àwọn ọkùnrin tó ń ṣe ṣìnà. Hello?
Ló
Ṣe rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nínú voice note yìí, ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé mo mọ obìnrin tẹ́ ń bá wí.
Yes, ma.
Obìnrin wo? Ṣé mo mọ obìnrin náà ni?
No, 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 at all, at all.
Kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀rọ̀ yìí pọ̀.
Tó bá yẹ pé ẹ mọ̀, àfi ń parọ́ ni, kọ́lọ́run kó fìyà ẹ̀ jẹ mí. Ni mo kí ń parọ́, òun gan máa ó máa lè sọ fact pé tó bá ibi tó bá wà, tó bá ti ń wo program yìí, ó máa sọ pé àbó máa yóò kí ń parọ́. Èmi ò mọ ọlọ́pàá.
Kí ló ṣẹlẹ̀ tẹ́yìn fi fẹ́? Ẹ̀yin tẹ́ mọ̀ pé nu ẹ̀ ń rùn.
Tó ń dùn mí jù.
Ẹ̀yin tẹ́ mọ̀ pé nu ẹ̀ ń rùn.
Nǹkan tó
Ẹ mọ̀ pé nu ẹ̀ ń rùn, ẹ dẹ̀ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́, kí lẹ fẹ́ fún?
No, ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ ni pé nígbà yẹn, tú ọ̀rẹ́ kan mo ṣe mọ̀. Ọ̀rẹ́ mi yẹn ọlọ́pàá ni. So girlfriend tiẹ̀ ló máa ń wá sọ́dọ̀ wa ń gbà ẹ̀. Ó dẹ̀ máa ń try láti súnmọ́ mi. Èmi ò dẹ̀ kí láì kóbìnrin olóbìnrin súnmọ́ mi because àmì tètè máa move. So mo máa ń sọ fún gẹ́gẹ́ pé mo ò fẹ́ rú àwọn eré pa kí obìnrin girlfriend ọ̀rẹ́ mi máa jókòó sẹ́sẹ̀ mi, pé kò ń ṣe system mi. So gẹ́gẹ́ wá dà pé òun dẹ̀ ní ọ̀kan náà tó dẹ̀ wá ṣe bí mi náà ṣe ń ṣe yìí o, pé òun dẹ̀ like, bó dẹ̀ máa like mi gan-an, kíní kan kíní kan. So mo wá ní òkè kó jẹ́ kí n rí pé àwọn tó fine, because ọmọ tó pupa lèmi máa ń fẹ́, àwọn ọmọ fáfáìn gẹ̀ lèmi máa ń fẹ́, because èmi náà hàn lọ́kùnrin. So mo wá ní òkè, ṣó lè fún mi nọ́mbà ẹ̀? Ó dẹ̀ fún mi nọ́mbà ẹ̀, àdẹ̀jọ́ ń sọ̀rọ̀. Ó dẹ̀ wá, bó dẹ̀ ṣe wá nígbà yẹn, mo ti kúrò lọ́dọ̀ ọlọ́pàá, so mo ti ń dágbé. Ó dẹ̀ wá, 4 days ló lò. First time tó kọ́kọ́ wá, 4 days, 4 days ló lò nínú ilé mi. Ó rí ibo, ó rí former girlfriend mi kan tó meet nínú ilé tí kò jókòó, tí kò ń ò fẹ́ excuse ẹ̀yẹn náà fẹ́ excuse ara wọn. Tẹ́gbọ́n ọ̀rẹ́ mi kan ló fi style excuse yẹn síta pé kí ni gbogbo rubbish yìí náà, because ẹ bá wọlé mi ń gbà yẹn, Tó lọ́ sọ pé àwọn sọ mí dolówó, àwọn làwọn bless mi, àwọn ní àlùjọ̀nú, àwọn ní omi, ọmọ omi làwọn, àwọn làwọn jẹ́ kí n jẹ́ èèyàn láyé. Ẹ bá wọlé mi nígbà yẹn, èmi nínú gbogbo àwọn boys tayọ ṣe boys nílùú yẹn, nílùú yẹn gbà yẹn, ilé mi, yàrá mi ló sì fine jù.
Ẹ kí wá ní nǹkan tó ń bí yín, kí wá ní nǹkan tó ń bí yín nú gangan tó fa èpè yìí?
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé wọ́n jams mi ni nígbà yẹn, ogun ló ṣe tó fi di ìyàwó. Ok, good, ó ti bímọ nìyẹn. Bàbá òde accept alọ́bàbà àgbàlagbà, bàbá olówó tó dówó ju gbogbo àdúgbò wa ló lọ sọ́dọ̀ bàbá yẹn. Bàbá yẹn ignore wọn. Ok, good, mo ti rí pé ó ti bímọ àní èmi dẹ̀ ti máa plan, mo ti ń plan láti lé láti bẹ̀rẹ̀ ní pé ọmọ mi ò ní ever suffer ní ayé yìí. Kọ́ mi ò mind láti go extra mile láti fi take care àwọn ọmọ mi ní ayé. Mo like ọmọ gan. So ìdí tó kọ́ ọmọ yẹn fine gan kékeré ńgbà yẹn, ọmọ tó bí yẹn, first born yẹn ńgbà yẹn, ọmọ yẹn fine gan. Ọmọ yẹn jọ mí, mo máa ń gbọ́ ọmọ yẹn káàkiri. Even mo ní girlfriend, oríṣiríṣi girlfriend nítorí ọmọ yẹn, táwọn èèyàn like ọmọ yẹn gan, táwọn á fi torí ẹ̀ máa súnmọ́ mi ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn. So gbàgbọ́ mọ́tẹ̀ ti wọnú ẹ̀mí ti gbà fọ́lọ́run. So I just continue life wa. Mo ń try. 3 months lọmọ yẹn wà. First owó tí kọ́kọ́ ní ní ayé mi, 800,000, òun mo fi ṣí ṣọ́ọ̀bù fún, provision shop. Màmá ẹ̀ máa wá every week. Wọ́n jẹ ṣọ́ọ̀bù yẹn run láàrin one year and a half. Wọ́n jẹ ṣọ́ọ̀bù yẹn run. So no dey mind mi ò gbé normal thing náà ni. After 800 yẹn, wọ́n ti fún ní extra 200 méjì. Bí mo ṣe máa rò, máa gbà kí ṣọ́ọ̀bù ìyàwó mi máa lọlẹ̀, kọ́ máa bàa wọ pé ó ti jẹ ṣọ́ọ̀bù run. Ìgbà tí màmá ẹ fẹ́ sọ̀rọ̀ tó ní àhẹ́ iná wo bí a ṣe ń ṣe live yìí. Màmá ẹni wọn fowó kọ́, kò mọ nǹkan pa owó. Ìyá yẹn láti day one, ẹ máa ti mọ̀ pé ìyá yìí evil ni, evil woman ni. But mo kàn ń try láti play along pé kí n má bàa dèèyàn burúkú, má dèèyàn burúkú. I then live life yẹn lọ. Mo relocate kó mẹ́ abọ́ síbi tọ́lọ́run tún gbàdúrà. Mo gba two bedroom flat, everything, gbogbo nǹkan tó máa wà nílé èèyàn láyé ló wà nílé wa. 24 hours náà ni tó máa múná lọ, àmàtọ̀jẹ́ ìmútu generator mi ń lò. So wọ́n enjoy life mi ì dé láàmú, mi ì ní lára. Mo ní gẹ́ gbogbo nǹkan tó dáa sọ yìí náà, gbogbo àì mo ní girlfriend ọmọ Ìgbò. 7 years mo fi fẹ́ ọmọ yẹn, mi ò ronú rí láyé mi. Mo ò ever mọ nǹkan kan tó ń go on nínú life ẹ̀. Nǹkan mo pàtì pé mo ti fẹ́, mo ti fẹ́, kí n fẹ́ ṣe. Àwọn wábìlì gbógun wọn ẹ̀ ló ń ṣiṣẹ́ ni. So after ẹ̀, Ọlọ́run wá ṣàánú mi after 6 years tá a ti jọ wà.
Kí wá ló wá fa problem nísìn?
Ọlọ́run ṣàánú mi, mo kọ́lé.
Kí ló wá fa problem nísìn?
Nǹkan tó fa problem náà ni pé ó ṣe ó ti ní lójú tí ẹ̀ ń sìn, ó ní mi ò máa ṣọ, òun ló máa ṣọ, òun ti next for sure báyìí. So wàá wá nítorí pé ó ti ní man friend, wàá máa maltreat mi pẹ̀lú màmá ẹnu lé mi tí mi gbà. Wàá máa maltreat mi wípé ẹgbẹ́ àbábúrò ẹni mo jẹ́. Ọ̀fíìsì ní tẹ́mi ṣe olóhùn lòún sóúnjẹ tẹ́mi ń jẹ pé màá délé mi máa jẹun láì fowó oúnjẹ lẹ̀. Kò ṣẹlẹ̀ rí o. Mo ṣe lè send the last transaction sí yín o, 50,000. Ó kéré jù ní ilé lọ́sẹ̀ òun ní 20,000, a bag of rice, semo, gbogbo nǹkan oúnjẹ, food store, gbogbo ẹ̀ mo máa rà sílé. School, àwọn provisions náà mo ń gbé lọ sí school tó ń lò lọ ọ̀tọ̀ làwọn yẹn.
Èmi ò rí
Táwọn sọ pé ẹ kíní kan mo kọ́ra jù, mo ṣe kíní, màmá àwọn á ní jẹ́ kí n ní mo ò ní breathing space kankan nínú ilé mi. Ok, good, wọn àti màmá náà ti jọ ní plan, ó ti ní máa fẹ́, ó ti ń fún ẹ lówó. Ọ̀fíìsì sọ mi gbà yẹn pé àbúrò ẹ ló ń support. Èmi dẹ́ pé mi mo ṣáà àbúrò ẹ lọ lóyìnbó. So tó bá dẹ̀ ń support yẹn, kò sí kò tó mo tún máa ṣàdúrà fọmọ yẹn gbà ọmọ yẹn try. Ọmọ yẹn ọmọ dáadáa lọmọ náà gbọ́dọ̀ try, tó dẹ̀ ṣe báyìí, tó dẹ̀ ṣe báyìí. Òdì yóò gbá àbúrò ẹ ló ń ṣe fún. So èmi kẹ̀ tí rí gbogbo sáyìn yẹn tipẹ́tipẹ́, èmi kàn play along pẹ̀lú ẹgbẹ́ pẹ́ ọmọ tí wọ́n náà rọ̀ wá káṣà try láti káyà ọmọ yìí má bàa bàjẹ́. Mo ṣe ń play along pẹ̀lú ẹ because gbogbo àtó ti hack number mi, mo ti rí àwọn different things tí mo ti mọ̀ pé woman yìí ó ṣe báyìí, ó ṣe báyìí, á dẹ̀ máa búra. Last one tó wá ṣe tó wá bèbè lójú, ó wá gbé Quran, ó wá fi ń ṣépè fún ara ẹ̀. Ah, kí ni ẹ̀ wá touch mi gan pé yé Ọlọ́run ló máa dúró oògùn tí woman yìí ti lò fún mi nítorí pé ó fẹ́ make sure pé òun ṣáà òun kánkọ̀ mi. Ọ̀fíṣẹ́ tó tẹjọ́ ń ṣe wọléwọ̀de àwọn àwọn òun ṣe lánàá.
No, kí ló ń fi ẹni sùúrù o, kí ló ń fi ẹni sùúrù, kí ló ń fi Quran ṣépè fún rẹ̀ fún pé òun ò dókòǹtà àbí báwo?
Ọlọ́run òdó kó tarí.
Ẹ bọ̀ sẹ́yìn no sẹ́yìn mú pé ó dókòǹtà ni, ó lè má dókòǹtà rí tó fi ń ṣe lo Quran lóòótọ́, sẹ́yìn ka mọ́ wọn.
Ó lè máa bójú orí káyè tó bàjẹ́. Yẹ ẹni tó lọ́pọ̀, ẹni tó ní òun leak láì mi, ó ṣe ìgbà tí mo wá wo fóònù ẹ̀, tí mo wá pè, mo wá rí pé fóònù yẹn ó máa tí bá tí kọ́ọ̀lù yẹn tí bá pè yàn tèmi àbí yàn pè mí tó jẹ́ yàn tèmi.
No.
Fóònù yẹn fóònù yẹn máa check.
I don't question mi ní kẹ́ down. Ó fi Quran búra pé òun ò dókòǹtà, sẹ́yìn ẹ̀yin mọ̀ otherwise ni?
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn ka níbi tó ti dókòǹtà rí ni lẹ fi sọ pé ó parọ́?
Àmì ò ká mo mọ̀ ní èmi mọ̀ fún Ṣẹ́dẹ̀ mi ẹ̀ ṣe mà àti Yínká, mo ti sọ pé ìtorí pé ó rò pé even pé ṣe máa ń sọ̀rọ̀ àti nǹkan tẹ́ ń try láti máa introduce wa ẹ̀, Wọ́n rò pé bẹ́ẹ̀ náà ni gbogbo èèyàn ṣe rí lọ́n ṣe wá sọ́dọ̀ yín yẹn, ni wọ́n ṣe wá ń tẹ̀ láti máa wò wọ́n ọmọ ọ̀rọ̀ sọ àbáwọn good.
Báwo lẹ ṣe mọ̀?
Ṣé ni one thing about me ni pé èmi ò kì í ṣọ́yàn, but level tèmi ti kọjá gbogbo yẹn.
Báwo lẹ ṣe mọ̀ pé ó ń dókòǹta is the question. Báwo lẹ ṣe wá mọ̀?
Ṣé mo máa ń ṣe prayer gan, mo máa ń ṣe Ọlọ́run tí wọ́n pẹ́ anybody ló involve mi àbí tó sọ fún mi, Ọlọ́run bà ayé mi jẹ́.
Ẹ ṣe wá ka, ẹ ṣe ẹ̀ka mọ́ ni ẹ rí kí ni àìmí dá.
Mo máa ń ṣe prayer mà, prayer yẹn ló máa inú mind, inú ẹ̀mí mi mo ti máa ń rí nǹkan tó máa ń ṣe.
Ẹ rí nǹkan kan. Ẹ ní sùúrù. Tẹ bá sọ wípé mùsùlùmí ni yín, gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe ní kẹ tó lè sọ pé obìnrin ṣe àgbèrè, ó ní kọ́ ní ẹlẹ́rìí bíi mẹ́rin kọ́ ló ní kọ́ rí, kẹ́ ẹ dẹ̀ mú báyìí káwọn ẹlẹ́rìí yẹn sọ pé wọ́n rí.
Máa ẹgbọ́n mà, mo sọ̀rọ̀ àgbèrè gan-an, àgbèrè kọ́ ní pọ́ọ̀tẹ́ mi ní pẹ̀lú ẹ̀.
No, ẹ̀yin sọ wípé ẹni ó fi ẹ ló fi Kùránì búra pé òun ò dókòǹta, ẹni ẹ̀rù wá bà yín. Kí ló lè mẹ́rù bà yín nígbà tí kì í ṣe pé bóyá ẹ̀ka wípé ó dókòǹta, ẹ̀ka náà?
Òun fún ara ẹ mọ orí òde mi jẹ.
Ẹbọ ẹ̀ka whatever irú èèyàn tẹ jẹ́, ẹ jẹ lórí àdúrà, ẹ̀ka ẹ̀ mú báyìí pé ókè ọmọ yìí ó dẹ̀ ń fi Kùránì búra lórí irọ́, irọ́ ló ń pa. Mo ó ti gbàgbé pé mo mú ẹni, ó ti gbàgbé pé mo rí message lórí fóònù ẹ wípé ọkùnrin kan dú ẹ, ó ti gbàgbé pé olóhùn lọ sí Àbújá, mo rí ẹ lóṣòdì.
Ẹ má máa prolong ọ̀rọ̀, mo ò ní ìdí gbogbo eléyìí because maturity ti wà ó ju gbogbo eléyìí lọ. Ṣẹ́rí à ní ìdí ká máa ro gbogbo eléyìí lẹ́jọ́. Nǹkan tí mo kàn try ni pé wáyé tó ṣe ń bà mí jẹ́ káàkiri tó ń kọ̀, kí ni mo ṣe, kí lè ṣe mi tí mo ṣe é gangan?
Ẹ jẹ́ kí wọ́n sọ, ṣé fẹ́ kí n sọ tòótọ́ fún yín? Ṣé mọ̀ pé ẹni sùúrù, ṣé kí n sọ tòótọ́ fún yín? Nígbà tá a sọ̀rọ̀ lọ́sàn-án, àráyè sọ̀rọ̀ dáadáa, ẹ kàn sọ̀rọ̀ fún mi ni, mi ò ráyè digest ẹ̀, but nínú ọ̀rọ̀ tẹ sọ́ọ̀sì mo ti mú yín dání, màá dẹ̀ mú yín dání wípé tẹ bá ní, I'm just going to tell you the way it is. Ọlọ́run dẹ̀ rí mi, mi ìfigbá kan bọ̀ kan nínú. Tẹ bá bí everybody sì wá ní obìnrin ló máa support ẹ, ọkùnrin ló máa support, but ní ṣẹ́rí case pẹ̀lú nǹkan tẹ sọ yìí, tẹ bá ní obìnrin yẹn ń bà yín jẹ́, ẹjọ́ ń bara yín jẹ́ ni. Màá wá sọ reason tẹ ṣe jọ ń bara yín jẹ́ ni wípé bóun ṣe ń bà yín jẹ́ lẹ́yìn náà ń bà jẹ́. Wọ́n ní kíní kan tọmọdìyẹ pa tójú òbá tó tàjò ojú àtó tilé. Pẹ̀lú nǹkan tẹ́yìn sọ nísìn nípa ọ̀rọ̀ Quran, ẹ ti fáwa ní pressure pé ó ń parọ́, ó kàn fi Quran búra ni, ṣùgbọ́n ó ń dókòtà, but ẹ fún wa ní evidence pé mo ní kí ni evidence ẹ lẹ́yìn ṣàdúrà ẹni torí ẹ̀ ń ṣàdúrà yìí ò kì í ṣe evidence lójú mi. Ẹni ó mọ̀ pé ìṣàdúrà, ó mọ̀ pé ìṣàdúrà, evidence. So ó mì wípé ẹ̀yin ti fún wa ní bàjẹ́ ẹ̀ nísìn pé ó dókòǹtà, ó dẹ̀ fi Kùránì búra, ẹ̀ dẹ̀ fún wa ní evidence otherwise. Ẹni evidence tẹ fún wa kò múná dóko, ẹ̀ dẹ̀ ló ń bà yín jẹ́. Sọ ẹ̀yin méjèèjì.
Ẹ má ká sọ̀rọ̀ náà láì, màá prove evidence fún yín, ẹ má worry.
Tẹ bá lè ní
evidence. Sọ ṣẹlẹ̀ mi, ẹ ṣẹlẹ̀ mi, mo kàn kí n dédé sọ̀rọ̀ o, mo kàn kí n dédé sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé nǹkan tẹ sọ́lẹ̀ lèmi fi dájọ́. Ẹni ẹ̀ ń gbàdúrà, ẹlẹ́ ń gbàdúrà, àdúrà yẹn kò, it's not evidence. So tẹ bá dẹ̀ ní pé based on that pé ó ń bà yín jẹ́, ẹjọ́ ń bara yín jẹ́ ni. Lórí ẹ̀yin náà ti bà jẹ́ sí, ẹjọ́ ń bara yín jẹ́ ni. Àfi tó bá dọ̀la o, àbí after this show tẹ wá ní àǹtí Yinka, mi ìfẹ́ sọ̀rọ̀ lórí online yẹn, evidence lélẹ̀, kí lẹ rí sí i? Èèyàn kan ti send kọ́kọ́ sí mi lénìí tí ọkọ àti ọ̀rẹ́ ọkọ wọn jọ ń sọ̀rọ̀ lórí ọmọ obìnrin kan. Obìnrin yẹn wà ní Libya. Obìnrin yẹn ló ní kó send kìíní yẹn sí. Nígbà tí mo listen sí, mo sọ fún àwọn méjèèjì pé nǹkan tọkọ yìí sọ pé obìnrin yìí ṣe, ó ṣe, ẹkún tó ń sun yẹn, ẹkún èké ni. Wọ́n ní kí ni mo rí? Mo ní reason rè, reason rè, reason rè, reason rè. Àwọn méjèèjì dákẹ́ lórí fóònù because ó ṣe máa sọ wípé ẹ wọ́n rape ẹ, ó di ọmọ, ó bímọ, ó dẹ̀ ń fẹ́yàn títí ó fi bímọ fónítọ̀hún, ó ò dẹ̀ jẹ́ kó mọ̀ pé ó bí ọmọ kan. Ìyẹn ń fọkàn sí pé ọmọ tó ní láyé, ọmọ ẹyọ kan yẹn ni tó bí fóun wàrà, ó ti bímọ kan. Ìlú tó wà, ó ti fẹ́ lòmíì bẹ́ẹ̀ tó ti bímọ fún. Tó bá tún wá lọ sí Nàìjíríà, ó tún lọ́kọ míì tó ń bímọ fún. So ó ti dọlọ́kọ méjì, olọ́kọ nílùú tó wà tó ti bímọ fún, ó tún wá lọ sí Nàìjíríà lọ bímọ síbòmíì. Kò wá sọ fún ẹni tó bímọ fún ní Nàìjíríà pé òun ti bímọ síbi tóun ń gbé ní Libya. Ìjọ tí òun àti ọkọ tó wà ní Libya wá jà, ìyẹn wá pe ọkọ tó wà ní Nàìjíríà, ó wá jẹ́wọ́ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀, bó ti ṣe bímọ fún and everything, pé àwọn ń dóra àwọn. Ó kàn ń parọ́ fún ni pé àwọn jọ ń gbélé bí ẹ̀gbọ́n àtìyà. Ó wá ń parọ́ fún ẹ, ó tún sì ń parọ́ fún ọkọ tó wà ní Nàìjíríà pé òun ò bímọ o, pé wọ́n rape òun ní Libya lòun fi bímọ. Ìyẹn wá lòun ò fẹ́ rí mọ́ láyéláyé.
Wọ́n wá gbọ́rọ̀ yẹn wá bá mi. Wọ́n wá ó wá sunkún pé ẹ bó ṣe rí nìyẹn. Mo ní irọ́ ló pa, irọ́ ló pa. Ẹni tó wà ní Libya, ẹjọ́ dóra yín, ẹjọ́ ń gbé ni, ó bímọ fún ni.
Àdìyíká, àdìyíká, ẹ má bínú mà. Ṣé látijọ́ ẹ ti ń ṣe program, ẹ ever rí mi tí mo ever pè yín rí àbí bá yín sọ̀rọ̀ ilé
No, mi tiẹ̀ ẹ tí ọ̀dọ̀ tí yín kọ́ ni mò ń bá tí yín kọ́ ni mo tiẹ̀ ń bá sọ. Mo ti mẹ́nu.
Ẹ no Ok, why tí yóò ṣe máa gbọ́rọ̀ lọ sórí social media? Kí ni nǹkan tó, kí ni intention ẹ̀ gangan?
Ta ló gbọ́rọ̀ wá sórí social?
Ok, ẹni tí wọ́n sọ̀rọ̀ yìí orí program, orí most of our programs tó ń ṣe, àwọn programs yẹn, the same thing tó ń treat náà nìyẹn.
Ẹni sùúrù o.
Ẹ máa gbọ́ mà.
Ṣé kò ẹni tó ń sọ̀rọ̀ yìí Ẹni sùúrù, ẹni tó ń sọ̀rọ̀ yìí, ṣé kò ń ṣe ẹ̀yin ni ìyàwó yín tó ń gbé ọmọ mẹ́rin wá, tó ní ẹ̀tọ́ òun ti kọ́ ọmọ mẹ́rin lọ?
Ẹ máa gbọ́. Bẹ́ẹ̀ni.
Oh, okay.
Tó ń ṣe nursing, tó ń ṣe nursing.
Okay, ẹ ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ náà.
Ṣe ti rí sí?
Tẹ send the pictures àwọn ọmọ yẹn sí mi.
Ẹ náà, Exactly. Kẹ́lẹ̀ rí gbà tó gbọ́dọ̀ wá sórí social media, lèmi náà sọ pé eléyìí rò pé òun lè bà tèmi jẹ́. Mi ò mo burú gan torí mo ń gba rubbish, mo ò take rubbish láyé mi rí, torí ẹ̀ mo prefer kí n dágbé láyé mi, torí mo ṣe máa ń enjoy pé ṣe máa ń sọ̀rọ̀ sometimes.
Wàláì, tí
Ṣé when you are true, when you are a truthful somebody, o ò ní láti bẹ̀rù anybody.
Ṣé òun ló lóun wá, òun wá relationship tí mo wá ní kó lọ jókòó tọ́ ọmọ mẹ́rin ẹ̀?
Exactly.
Ah, ok, èmi ò dẹ̀ wá mọ̀ ọ́. Èmi kàn ní pé lẹ́yìn ọmọ mẹ́rin kó kọ́ jẹ́ káwọn ọmọ yẹn dàgbà náà.
So kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ló ń bẹ̀ mí sọ̀rọ̀, kò ń ṣèyàn.
No,
Kò dẹ́ sọ̀rọ̀ yín nìkan, kò sọ̀rọ̀ yín nìkan o. Tẹ bá sọ̀rọ̀ alájà máa ẹ̀làkà náà, the same thing. Àwọn ọ̀dà TikTok wèrè tó kóra wọn kiri yẹn náà, most of them náà, nǹkan tó ní nǹkan tó ẹjọ́ tẹ̀ mú ń pa ẹ̀, gbogbo àwọn wèrè tó group pọ̀ yìí ń sìn, wọn ò mọ̀ mí rí, nobody tó rí mi rí. Ó kì í sí kí mi náà máa lọ sílé wọn sì kí n máa lọ sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn fáwọn ọkọ tiwọn náà. Báwo ló ṣe máa rí mi sí? Mo ní kò sí oògùn, ó dẹ̀ ń try láti máa tákù mi. Èmi sọ pé kò sí nǹkan tó ń jẹ́ oògùn. Ọlọ́run tẹ́mi bá mọ̀ nǹkan, belief èèyàn ní Ọlọ́run èèyàn, òun lògùn èèyàn, òun lọ́lọ́run èèyàn. Mo ò ever involve nínú crime rí láyé mi láyé wọn ti bí mi sáyé. Mo ò dẹ̀ ṣoògùn.
Mo ti rántí yín sí.
Ọmọ mi fẹ́ yọ ṣoògùn.
Mo ti rántí yín.
Mo lọ sọ́kẹ́ kíkọ àfáà máa wò who is àfáà?
Mo ti rántí yín. Mo ti rántí yín.
Ṣé mo ń ṣàfáà ni?
Mo ti rántí yín.
Mo jí, mo ń kírun, mo ń bẹ lọ́run.
Oh, okay, mo ti understand reason tẹ́ ṣe sọ pé ó fi Quran búra. Now mo ti understand.
Ẹ̀dẹ̀ ń fẹ́ láti máa blackmail mi bóyá pé mo mọ owó èmi mo ti
No, ṣé èmi ni mo ń blackmail yín? Ṣé mi?
No, ẹ̀yin kọ́ àti mo ń tó rojọ́ kiri, mo mí ìnà ẹ̀yin báwo, kí ni ti yín pẹ̀lú ti blackmail? Òun tó rojọ́ kiri ni. Ṣé torí ogún ilé ọ̀kan náà tó fẹ́ kú torí ẹ̀ yìí náà? Kò tó ń bí mi inú gbogbo nìyẹn o. Mo ò ní problem kankan o. Àtúrọ̀ ẹni tẹ́jọ́ ń ṣọ̀rẹ́, ẹjọ́ ń ṣàṣàrà yìí, èmi náà mo introduce ẹ̀ sí wọn.
Ẹ má worry, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ after this show. Ẹ jẹ́ kí n máa bá show yìí lọ, torí ọ̀rọ̀ yìí ti ń kó gbogbo show mi ìdẹ̀fẹ́ pẹ́, torí mò ń jáde, mò ń lọ ní nice weekend. Honestly, mo fẹ́ kẹ́yìn èèyàn pè wọlé. Ṣe fi pé kí n ṣe matchmaking pẹ̀lú nǹkan tí mo sọ fún yín pé ó ṣẹlẹ̀. Àwọn tí mo mú mọ́ra ní last week, àwọn ọkùnrin wọn disappoint me. Ó ní mo ṣe máa sọ pé mo fẹ́ kí àwọn èèyàn kan lọ sórí ṣàbàríkòlò. You can't, oh, lè sọ pé ó fẹ́ ní relationship, then ẹ̀yin obìnrin, bùkátà tẹ́ ẹ̀ ń gbé lé àwọn ọkùnrin yìí, ẹ fẹ́ jẹ́ kí wọ́n tètè máa kú, ẹ fẹ́ jẹ́ kí wọ́n tètè máa ní stroke, ẹ fẹ́ kó máa ní cardiac arrest, kó máa ní heart attack. Èèyàn kan sọ wípé what of tí obìnrin bá sọ fún ẹ pé kó má, tọkùnrin bá sọ fún ẹ pé kó má ṣiṣẹ́, tọkùnrin bá sọ fún ẹ pé kó má ṣiṣẹ́, ọpọlọ orí tiẹ̀ ò sọ fún ẹ pé nǹkan yẹn lè dá páwú anytime.
Hello, hello, Aunty Yinka.
Hello.
Hello, ẹ kọ́lẹ̀ ma.
Ẹ kúrọ̀lẹ́.
Ṣé rí, kò sọgbọ́n tí my matchmaking tẹ̀ ń ṣe. Àwọn ọkùnrin orí dọ̀tí ló fẹ́ máa kó bá àwọn tó yẹ pé ó ṣe kinní.
Èmi ò fẹ́ ṣe o, torí tí mo ṣe last yẹn kò tiẹ̀ bọ́ sí rárá. Nǹkan tí mo ìròyìn tí mò ń gbọ́ ò dáa rárá. Mò ń gbọ́.
Àìmọye obìnrin tó máa ní kémi wá sílé òun tí máa ní mi lè wá sílé hòtẹ́ẹ̀ ní ká lọ gbà. Reason why ni pé ọkùnrin tó bá tọkùnrin
Ó dẹ̀ wá ń bẹ̀bẹ̀ pé kó wá lo 2 hours, wèrè ọkùnrin.
Hello ma.
Mò ń gbọ́ yín jàre.
Ọkùnrin tó bá tọkùnrin, báwo ló bá sọ pé òun fẹ́ lọ sílé obìnrin? Normal tí obìnrin tó bá máa lọ sílé obìnrin, wọ́n ti jọ máa go, wọ́n ti jọ máa fẹ́ra wọn, wọ́n ti ní level tó bára wọn dé. Tó bá dẹ̀ máa lọ sílé ẹ̀, ó máa lọ sílé ẹ̀, ó máa kúrò ńbẹ̀. Òun náà dẹ̀ wá sí normal. Obìnrin gan ló yẹ kó lọ sílé ọkùnrin tó máa tẹ̀ gba hòtẹ́ẹ̀. Òun normal tó yẹ pé tí kò sọkùnrin onídọ̀tí, obìnrin ló yẹ kó lọ sílé normal thing ni ẹ̀dígẹ̀dẹ̀. But tó bá yẹ pé ilé obìnrin yẹn jìnnà, Jẹ́ pé obìnrin ẹ̀ sọ pé kó kọ́kọ́ wá, ẹ̀tọ́ ẹ̀ ní kó lọ kó book hotel online kó tó di pé ó lọ síbẹ̀.
Ah, eléyìí tún sọ pé owó hòtẹ́ẹ̀lì tún wọ́n, ó wá ló fẹ́ lọ lo 2 hours kó lè lọ mú mọ́lé kó wá sá lọ. Wo ò tiẹ̀ lè pè mí mọ́.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, onídọ̀tí ni wọ́n. Ìkan tó máa ń dùn mí ni pé ó ṣe máa ń yẹ pé ọkùnrin tó bá serious, ẹ̀ máa ń fún lọ́mọ àti ọ̀dọ́ ló gbé pé ẹ̀ mọ̀ ní o. Ọkùnrin tó bá dónídọ̀tí ló máa ń ní lọ́kì irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Hello brother, mi ò róbìnrin ní Glasgow. Glasgow lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí wà, àbí mò ń parọ́?
Ẹ bẹ́ẹ̀ ni.
Exactly.
Bẹ́ẹ̀ni.
Mo ti fi síta, obìnrin tó bá wà ní Glasgow ló máa pè mí. Glasgow is ṣebí Scotland nìyẹn, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, so mi ò lè fún ẹ lóbìnrin ní London. Mo ní details ẹ lọ́wọ́ now, but mi ò lè fún ẹ lóbìnrin ní London. That's the problem. Mi ò really fẹ́ ṣe matchmaking.
Ẹ máa gbọ́. Ṣé ẹ ló mà?
Ẹ.
Tẹ bá fún mi ní tí ó jìnnà dé London, tí bá máa lọ síbẹ̀ náà, máa gbọ́ tẹ́ náà ni òun náà dẹ̀ lè wá sọ́dọ̀ mi.
Okay, now ṣé ká pa kí n fi matchmaking lẹ̀, kí n má ṣe, káwọn èèyàn lọ sórí ṣàbàríkòlò?
No, ẹ ṣe matchmaking tẹ bá ṣe, ẹ ṣe matchmaking now, but tẹ bá ní ẹ ṣe matchmaking, àwọn tó lè ṣe nǹkan tí ò dáa, ó máa kó bá àwọn tó tẹ bẹ́ ṣe nǹkan fún. Kò ṣó gbọ́ princess pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn. Ọkùnrin irú àwọn kò bẹ́ẹ̀, ọkùnrin ń dọ̀tí ni. Kò ṣe gbọ́ ọkùnrin ló ní ló lè ṣe nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn tó ṣẹlẹ̀ yẹn. Kò ṣe gbọ́ ọkùnrin ló lè ṣe bẹ́ẹ̀.
Èmi tiẹ̀ lóbìnrin, mo lóbìnrin ní Birmingham tó gbá ski bàjẹ́, 50 plus, ó gbá ski bàjẹ́ ní Birmingham ni.
Clema.
Mo lóbìnrin ní Birmingham.
Ẹ mo sì lè lọ Birmingham, mo láì Birmingham yẹn.
Gbẹ̀sọ́kò ẹ̀ dúró re ṣá, ṣolókòre.
Àwọn dúró 7.5 ni ó dúró lé o.
Ọ̀rọ̀ la máa ń sọ, ṣó ló ṣó lè dóbò dáadáa.
Ṣèbí èmi lẹ fún lọmọ Liverpool yẹn tó tí mo complain pa yín. Ah, mo lè dóbò dáadáa náà. Mo ní pé èmi lẹ fún lọmọ Liverpool gbà kan. Mo sọ kéde fún yín, ẹ tún fún mi náà lọmọ kan, ẹ fún mi náà lọmọ kan London tí mo sọ wípé ọmọ yẹn kó ti níyàwó, pé ọkọ ẹ, pé mi mo bá òun àtọkọ ẹ parí ìjà.
Ìgbà wo ló wá, ìgbà wo ló dókọ gbẹ̀yìn?
Àìsí mo dóbò ní sọ́dọ̀ ọ̀rọ̀ àbí 3 months o.
Òun wá dà?
Kílẹ̀ rí?
Òun wá dà?
Ṣé tí mo tó ń bi 3 months yẹn? Ọmọ Ibo ni ó kàn náà, ó kàn ẹ̀ ìjọ mi lásán náà.
Jẹ́ kí n sọ nǹkan kan, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹni tí obìnrin tí mo tó fẹ́ ọkùnrin yìí, ó ń fẹ́ ọkùnrin tó jẹ́ wípé tó bá ń lọ síbi iṣẹ́, á lè lọ. Mò ń bọ̀, jẹ́ kí n play voice note, kò ní kí n má play ẹ̀. Tó bá ń lọ síbi iṣẹ́, á lè yà, wọ́n á dóra wọn. Àwọn eléyìí, ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n. Ó fẹ́ ọkùnrin tẹ́ pé wọ́n máa jọ wà. Mò ń bọ̀ o.
Hello, Sister Yinka. Ẹ káàsán mà. Ẹ ṣé gan ma. God bless you ma. Mo really appreciate yín. You are such a wonderful godmother to me. Love you wholeheartedly. Ah, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe, unfortunately ni màá sọ, mi lè fẹ́ bọ̀bọ̀ yẹn, ọmọ ìlú mi gangan.
No, ìyẹn kọ́, ìyẹn kọ́.
Ibi tí mo wá rò.
Ìyẹn kọ́ ni mo fẹ́. Ìyẹn kọ́ ni mo fẹ́.
Really appreciate yín. You are such a wonderful.
Ìyẹn kọ́ mo fẹ́.
Hello, Sister Yinka. Sọ̀rọ̀ ṣáà bá mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún mo ní Ọlọ́run.
Ìyẹn kọ́ ni mo fẹ́. Ń bọ̀.
Hello, Aunty Yinka, ẹ ṣé, ẹ kú àìgbàgbé mi. God bless you ma. Ẹ ṣé mà. Ah, ọkùnrin tó ń gbé ní Derby yẹn, ó jìnnà sí mi. Èèyàn ò ní máa rókò yẹn dó regularly mà. Ah. Mo wá ẹni tó wà ní Birmingham lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá ti ibi iṣẹ́ bọ̀, tára mi bá gbẹ̀ kan, kí n yà sọ́dọ̀ ẹ̀.
Ká dóra wa.
Bára wa sùn dáadáa. Derby lọ́hùn lọ́hùn, ìyẹn jìnnà. Kó tó wá, àwa máa arrange. Mo ń bọ̀ next week, mo ń bọ̀ ní next weekend, mo ń bọ̀ ní Saturday, mo ń bọ̀ ní Monday. Mi ì fẹ́ arrangement. Tí n bá ń lọ ibi iṣẹ́ báyìí, kí n ya ọ̀dọ̀ ẹ̀.
Ká dóra wa.
Ká ṣe lè ta fẹ́ ṣe kí n tó máa lọ ibi iṣẹ́ mi, kí n lè ṣiṣẹ́ ayọ̀. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Àwa student.
So ṣe ti rí, kò fẹ́ni tó jìnnà, ẹni tó wà easily accessible fún ni, tó wà easily accessible, tó yẹ pé ó máa lè máa rí lóòrèkóòrè.
Àwọn náà fẹ́. Tó bá jẹ́ ọkùnrin tó wà ní Birmingham náà, tọkùnrin, ẹ jẹ́ ká lọ fọ, ẹ jẹ́ kí n wá sílé ẹ o, kìíní kan. Tó bá dẹ̀ jẹ́ obìnrin tó wà ní Glasgow náà, you can phone me. Àwọn kan tí mo tiẹ̀ ní kán meet ara wọn gan, wọn tí fún mi ní feedback, but so far so good. Àwọn ọkùnrin, wọ́n really mess up ní last time yìí, kò tiẹ̀ jẹ́ kó yá sí mi lára pé mo fẹ́ ṣe. But ẹ jẹ́ kí open line, tá bá rí one or two people tó fẹ́ pè. Èmi ti give up pé káwọn èèyàn máa lọ sórí ṣàbáríkòlò, honestly, but ẹ jẹ́ open line. Then fún oúnjẹ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin Kristẹni, ẹ má bínú sí mi, mi ì fi tẹ ojú yín mọ́lẹ̀.
Hello, Sister Yinka.
Hello, hello.
Yeah, ẹ kálẹ́ máa o.
Peterborough, àbí?
Yeah, Peterborough, yeah.
Okay. Ọmọ ọdún mélòó lẹni tó wà Peterborough?
30 years old ni mí.
Oh, àwọn ní 30 yìí.
Yeah.
À á sọ̀rọ̀ later. Ẹ̀yin Kristẹni, ẹ má bínú sí mi, mi ò tójú yín mọ́lẹ̀ o, mi ò bí mi da, mi ò tó tójú yín mọ́lẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ ń bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn, ọkàn mi ò, mo máa ń sọ fún yín pé mo máa ń wà led ni, ọkàn mi ò tiẹ̀ lọ síbẹ̀. Kódà nǹkan tí mo ṣe, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí, mi tiẹ̀ rò pé mo fẹ́ ṣe. Bí a ṣe kọ sí mi ni mo ṣe ṣe. So mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, bá àti ẹ̀kọ́ sí mi pé kí n ṣe fún Kristẹni gan, the next àwẹ̀, ní agbára Ọlọ́run, màá ṣe. Ṣó ti yé yín? Ẹ má worry, màá ṣe. So ẹ má bínú sí mi, mi ì tójú yín mọ́lẹ̀ o, mi ì dẹ̀ fi kan kẹ́kan, mi ì dẹ̀ ṣojú ìṣáájú. Bí ṣẹ̀ṣẹ̀ gan ṣe nǹkan, bó bá pè mí, bí n bá mọ̀, màá support wọn tọ́lọ́run bá bless mi. So kò ṣe pé bí a mo fi ṣe àfojúdi, mi ì fi ṣe àfojúdi, mi ì dẹ̀ fi ṣe nǹkan sí nǹkan. So ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, torí mo ti rí àwọn Christians kan tó ti wá bá mi nínú inbox, àǹtí Yínká, ẹ ń ṣojú ìṣáájú, àwa náà ń gbàwẹ̀, àwa náà ṣe kíníkan. Ẹ má bínú sí mi, ẹ gbà mí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́. Hello.
Hello, sis mi.
Ah ah, ṣé kò ṣe pé ẹ tún fẹ́ yàn o?
Ẹ kálẹ́ mà.
Ṣé bí mo ti introduce èèyàn sí yín?
Mo no, ah, láti ẹbí yẹn gan-an.
Ẹ
Ó ti pẹ́ láti last year. Àríra mọ́. Èmi àti ẹ̀ padà ríra mọ́.
Kí ló dé?
Ọ̀nà ẹ̀ jìnnà. Ọ̀nà ẹ̀ jìn gan. Èmi ni máa ń lọ síbẹ̀.
London dẹ̀ lẹ́yìn wà.
Clema.
London lẹ́yìn wà.
Ẹ London lèmi wà ní Dartford.
Ẹ̀yin kọ́ ni Ẹ̀yin kọ́ ni 60?
No, 55 ni.
55, okay.
Ẹ ṣe matchmaking o. Mo miss ọjọ́ yẹn ni. Bàtà tẹ̀tí ní ká má pè yín. Òun mo ṣe lè pè mọ́.
Okay.
Hello?
Okay, màmá, mo ń ṣe, mo ti open ẹ̀, mo ní nọ́mbà tí yín lọ́wọ́.
Okay, ma.
Tẹ́ bá ti réyàn kankan tó pè lórí show yìí, ẹ lè pè mí after.
Bẹ́ẹ̀ni. Okay ma.
All right.
Ẹ ṣé.
Okay. Hello.
Hello.
Hello sir, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o, àǹtí Yínká.
Níbo lẹ ti ń pè? Mo rí pé Amẹ́ríkà lẹ ti ń pè àbí Canada?
Ẹ Amẹ́ríkà ni. Ẹ bá ara ta Amẹ́ríkà náà máa ṣe matchmaking.
Gbogbo ẹ̀ náà mo ń ṣe. Ẹ mọ̀ pé tí n bá róbìnrin, tóbìnrin ò bá pè mí láti bẹ̀, àti pé ẹ̀yin ọkùnrin, honestly, ẹ kàn gbogbo àwọn ọkùnrin tí máa ń introduce, ọ̀pọ̀lọpọ̀ yín máa ń mess up náà ni. Ìmí kó má lóko, ìmí kó máa sọ pé ó dandandan òun fẹ́ lọ sílé obìnrin, ìmí kó máa sọ pé àǹtí káṣà sọ pé ká jólùrànlọ́wọ́ fúnra wa ni, kí ló ń béèrè nǹkan fún? You can't be doing that, you can't be doing that.
Ẹ àní mess up this time. Ẹ bá rí ta Amẹ́ríkà, ẹ jẹ́ ká mọ̀.
Níbo lẹ wà l'Amẹ́ríkà?
Amẹ́ríkà lọ wà, Texas la wà.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
53.
53.
Bẹ́ẹ̀ni.
Èmi tiẹ̀ bẹ̀, mo prefer àwọn ṣé Houston, Texas àbí?
Mo ò gbọ́ yín mà.
Ṣé Houston lẹ wà?
Bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ prefer àwọn oní èjì gan.
Ok.
So ẹ má worry.
Tẹ bá rí nọ́mbà mi nìyẹn lè jẹ́ kí n mọ̀.
Mo ti rí nọ́mbà yín. A máa tabá róbìnrin láti bẹ̀, wọ́n máa pè mí. But ẹ sound too gentle. Ṣẹ́yìn lè ṣẹ́yìn ṣé tabẹ́ yín sì máa ṣiṣẹ́ dáadáa báyìí?
Àà, kí ló dé? Mo ò kúrì, ó dúró déédéé.
53. Tó sì máa ṣé bẹ́ẹ̀ ṣe wà, ẹ sì lè bọ́ lálẹ́ lójú obìnrin kó stretch hand ẹ̀ forth kó fẹ́ mú dání?
Ah, ah. Ẹ dán mi wò.
Ok, èmi kọ́ máa dán yín lò.
Ẹ má worry.
Hello.
Hello, àǹtí Yínká.
Yeah.
Ẹ kalẹ̀, ẹ̀kọ́ ètò.
Ẹ máa ń disappoint mi, ẹ̀yin ọkùnrin London. Ẹ lóko, ẹ lówó, ẹ máa change pounds sí náírà kẹ́ ẹ tó ná.
Olóòrùn ni bọ̀bọ̀ tó ẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ £60 láti fi gbòtẹ́ àwọn olóòrùn làwọn yẹn. Bí àwọn tó ẹ̀ṣẹ̀ dójú tí wọ́n wá wò. Àti Yínká, ẹ mọ̀jà fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀.
Tán wá wò.
Tí anybody bá wà ní area Croydon, ṣe gbọ́, 42 ní mí.
42.
Yà, okú dẹ́wà.
Ah, ìgbà wo lẹ dókọ̀ gbẹ̀yìn?
Ẹ́?
Ìgbà wo lẹ dókọ̀ gbẹ̀yìn? Kí lorúkọ yín? Ẹ mọ̀ pa máa ń fokó àtòbò gánìṣe oúnjẹ orúkọ ni o, Croydon.
Ẹ̀pọ̀kúnlé.
Ẹ̀pọ̀n Kúnlé.
Yà.
42 àbí?
Bẹ́ẹ̀ ni mà.
Ìgbà wo lẹ dókò kan gbẹ̀yìn?
Jẹ́ wàhálà o, tó dẹ̀ra máa dàgbà díẹ̀, tó dẹ̀ ní ní wàhálà pé kì í ṣe tó máa lé mi káàkiri, tó máa disturb mi.
Ah, ẹ ó yẹ ẹ elucidate nǹkan tẹ́ sọ yẹn kó má máa lé yín káàkiri. Kí lẹ mean by that?
No, àwọn kan wà gbogbo nǹkan wà tó pé ojoojúmọ́ tó máa lé yín káàkiri tó pé ó máa
Mo máa pè yín padà, mo fẹ́ gbé call woman yìí. Mo máa pè yín padà. Ìyá mi. Hello.
Hello.
Ìyá mi, ṣe wà?
Hello, àǹtí Yínká.
Ṣe wà?
Mo wà, ẹ káàsán mà.
Wàláì, Mi gbàgbé yín. Mi ì tí ì rí ọkùnrin ní area yín ni, but bí mo ṣe ń sọ ìkọ́ máa gbọ́ Indianapolis. Ó dà pé ẹ fẹ́ yàn ní area yẹn náà. Ẹ fẹ́ yàn níbẹ̀ yẹn gangan.
Mi ò mind.
Ẹ bọ́ bẹ́ ṣe, kí ni èjì yín náà?
50.
Ok, mo mọ̀, mo rántí yín bẹ́ẹ̀, àwọn ọkùnrin tí mò ń rí ò gbádùn.
Ok. Ẹ ṣé mà.
Wọn ò gbádùn. Mo dẹ̀ rí bẹ́yìn ṣe fine yẹn dàbí ọmọlé. Ṣẹ́yìn máa mo kódó báyìí? Ẹ̀kọ́ ojú yín fine bọ̀, ṣe máa mo kódó?
Àǹtí Yínká, ó ti pẹ́ o.
Ah! Ó ti tọ́dún mélòó tẹ́ ti dókọ gbẹ̀yìn?
Ó ti tó 8 years.
Kí lẹ ti pé? Kí lẹ wí?
8 years.
Ṣé ẹ̀ ń wáìnì ni? Ẹ máa dóko ní 8 years ago, ojú yín á dẹ̀ fine bá. Ṣé ẹ̀ ń wáìnì ni?
Àǹtí Yínká, mi ò kúrò o.
Ẹgbẹ́ ẹ̀dókó ní 8 years. Ẹ ó yẹ kẹ́ ti ó yẹ ẹ̀jẹ̀ ó yẹ kẹ́ ti dọkùnrin, ó yẹ kóbò yìí ti díbi tàdán. Ẹ ti do ẹ ti padà di virgin. Ẹ dóko ní 8 years, ṣé ẹ̀ ń wáìnì? Yínká lẹ̀ máa ń bá sọ̀rọ̀.
Títí ẹ Àníká ló má tàbí pé kéèyàn rí èèyàn máa bá sọ̀rọ̀.
Yínká mà lẹ̀ ń bá, Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀ dóko fún 8 years, Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀.
Àǹtí Yínká, mo fọlọ́ ìṣẹ̀lẹ̀ rẹ̀.
Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀ aṣọ́ra yín o. Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀ dóko fún 8 years báwo? Ṣé ẹ̀ ń wáìnì?
Ẹ wá sí Yínká, ẹ káàsán.
Ẹ̀yin náà máa lẹ́ẹ̀dókó fún 10 years nísìn. Ṣé ẹ̀ ń wáìnì ni? Hello.
Hello, ẹ káàsán.
Gbàwo lẹ́yìn ti dókó gbẹ̀yìn?
Hello, ẹ káàsán, àǹtí Yínká o.
Ẹ káàsán. Gbàwo lẹ́yìn ti dókó gbẹ̀yìn? 10 years.
Ah, irọ́ o. Náà èmi ti dókó kẹ́yìn sí 4 years.
Kí ẹ dókó 4 years lẹ ti dókó gbẹ̀yìn. Kí ló dé tó fi jẹ́ 4 years? Ṣé ẹ̀ ń wáìnì ni?
Ah, 4 years ni.
Bọ́ ẹ bá wà nílé, bóru bá mú gan, òtútù á máa dá mú yín. Ọ̀rọ̀ yìí gan ò ní bá tayé mu. Hello.
Ah, Maryland lèmi wà àti Yínká, mi ò mọ̀ bóyá ẹ ti ń gbọ́ mi báyìí.
Mò ń gbọ́ yín.
Ẹ káàsán.
Ṣé ẹ máa múra lódì lódì nígbà tẹ́ ẹ̀ dóko fún 4 years? Ṣé ẹ kì í múra lódì lódì?
Àti Yínká, èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ló ń sọ̀rọ̀, mi ti kúrò lẹ́gbẹ̀ẹ́, mo ti kúrò ńbẹ̀.
Ẹ ṣé ẹ kì í mú ẹ?
Torí pé mo gbé kinní sí speaker ni.
Àní ṣé ẹ kì í La ah mo
Last year lèmi dóko kẹ́yìn. Last year lèmi dóko kẹ́yìn.
Last, ok, torí èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín lẹ ṣe purọ́ 4 years. Last year, ta ló wà lẹ́gbẹ̀ẹ́ yín?
No, òun ló sọ̀rọ̀ náà, ọ̀rẹ́ mi ni. Òun ló sọ̀rọ̀ pé 4 years bẹ́ẹ̀ ṣe ẹ̀ mọ́pà ń gbọ́ show yìí lọ́wọ́.
Ok, last year lẹ́yìn ti dókó gbẹ̀yìn.
À ń gbọ́ show yìí lọ́wọ́, mo ti kúrò lọ́dọ̀ ẹ̀.
Last year lẹ ti dókó gbẹ̀yìn. Ẹni tó doyin kọ́?
Last year June, last year June lèmi ti dóko kẹ́yìn.
Ẹni tó doyin dà?
Kí lẹ rí?
Ẹ ta ló ẹ tó doyin ń bo ló wà? Kí ló tẹ fi filẹ̀? Ṣé ìgbádùn okó ẹ̀ mọ́ ni?
Ah no, wàhálà ẹ̀ pọ̀ ló jẹ́ kí mi sílẹ̀ o. Wàhálà ẹ̀ pọ̀ ni o. Ẹ̀mí wàhálà ẹ̀ ti pọ̀ ju tèmi lọ, ó parọ́.
Níbo lẹ wà?
Mi láìkí máa wà straight forward.
Ìlú wo lẹ wà? Ìlú wo lẹ wà l'Amẹ́ríkà?
Maryland, Maryland, Maryland.
Ọmọ ọdún mélòó lẹni tó ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
52 ni.
Náà kí lorúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí? Ṣé mọ̀ pé àkí ń dárúkọ?
Tẹ bá wo
Kí lorúkọ ẹni tó ń sọ̀rọ̀ yìí? Àkí ń dárúkọ, ẹ fi okó gánìṣì orúkọ yín.
Oko Kẹ́mi, Oko Kẹ́mi, I know, Sister Yinka, ẹ bá wo message, mo ti send message sí yín rí dáadáa dáadáa.
Ṣé irú size okó wo irú size okó wo lẹ fẹ́?
Picture mi wà lọ́wọ́ yín, everything wà lọ́wọ́ yín. Ah, kó ṣáà ti wà okay, 52 ni mí, ṣùgbọ́n kó ti wà okay because ẹni tó lọ yìí ó ti fi bà mí jẹ́ o. Mo lè parọ́ tán yìí.
Ẹ̀ mélòó ló ń doyin?
Mi ò mọ bó ṣe ń dóko tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ̀.
Ẹ̀ mélòó lẹni tó ń lọ yìí?
Ẹ́
Ẹ̀ mélòó lẹni tó ń lọ yìí? Ẹ̀ mélòó ló ń doyin lọ́sẹ̀?
Ah, anytime ni o, bathroom, anywhere láti ń dóra wa, kitchen, everywhere láti ń dóra wa.
Style wo lẹ wá gbádùn? Style wo lẹ gbádùn jù? Àwọn calls ń wọlé gan.
Ẹ́
Style wo lẹ gbádùn jù?
Kí n wà lórí ẹ̀, kí n wà lórí ẹ̀, kí n wà lórí ẹ̀, kí n wá kẹ́yìn sí, kí n máa rà ìdẹ̀.
Ẹ̀ mélòó lẹ lè dóko láàrin ọ̀sẹ̀?
Ìbá jẹ́ mẹ́ta, ìbá jẹ́ mẹ́rin, because ó ti fi bà mí jẹ́.
Ṣé ẹ lè mú okó dáadáa nínú?
So mo torí ìyẹn gangan mi fẹ́ sílẹ̀, torí ìyẹn gangan mi fẹ́ sílẹ̀ gbà tí mo wá rí i pé kò wà faithful, that's why tí mo ṣe sílẹ̀.
Ẹ lè rẹni tó wà faithful, ẹ má tọra yín, kò wà faithful tó ń dóbò mi àbí? Kò ní dò.
No, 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 àti Yinka. No, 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 mi ò lè parọ́ tó yín o. Ah no, bẹ́ẹ̀ kí nǹkan tó ṣe mo sọ fún yín náà, you have everything there and afẹ́fẹ́ la wà ní.
Ok, ẹ fún mi, ó yá wọn ẹ gbọ́, ṣé èwo lẹ like jù?
Òun ló connect mi pé kí n máa gbọ́ yín, mi ò ṣeré o.
Ṣé kọ́ lá òbò yín àbí kọ́ do yín? Èwo lẹ like jù?
Ó máa ń la kó lá òbò mi kí n dẹ̀ wà lórí ẹ̀, méjèèjì yẹn máa ń trigger mi.
Tó bá lá òbò yín, tó bá ń lá òbò yín, ẹ fún mi ní ringtone pé wọ́n lá òbò yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ kàn imagine pé wọ́n la.
Àǹtí Yinka, oh my God.
Ah, kí ló ṣe?
Àǹtí Yinka, ó mọ̀ máa gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, olókọ̀ mọ́ yín.
Ẹ fún mi ní ringtone pé wọ́n lábò yín lọ́wọ́, àìjẹ́ máa cross orúkọ yín out kúrò nínú ìwé ìyè TNT.
Ẹ má ṣe yẹn fún mi.
Ó yá, ẹ fún mi ní ringtone pé wọ́n ń la yín lọ́wọ́.
Ah, oh my God. Ah, yeah. Ah, ah, yeah, yeah. Àǹtí Yinka.
Ó yá, ẹ fún mi, ó yá nísì wọ́n ń do ẹ ń rá ìdèyàn lọ́wọ́, ẹ wá fẹ́ damira, ẹ fún mi ní ringtone.
Oh, ah, ah, oh my God. Yeah. Ó ti wọlé tán. Ah, ó ti kọ́ dáadáa. Ah, yeah. Mo gbádùn ẹ̀ gidi gan, ó wà okay. Ah, yeah.
Ṣẹ́yìn nídọ̀? Ṣé ẹ nídọ̀?
Ah, wọ́n ti gé lọ o, bẹ́ẹ̀ ṣùgbọ́n lórí ọ̀fẹ́ Ọlọ́run tó bá bá mi ṣeré tán.
Bọ̀ ẹ̀ ń gbẹ́dùn. So níbo lẹ ti láìkan bá yín ṣeré?
Ah, tó máa ti ṣe.
Níbo lẹ ti fi pé kọkùnrin bá yín ṣeré tó máa tí ara yín máa wálé, tó tẹ́ ẹ máa fi lè move láti dóko dáadáa?
Kó mọ èèyàn mi, kó dẹ̀ finger mi, ó ti lọ.
Ok, ṣọmọ ṣe ṣọmọ ọmú yín ṣọmú yín dúró re?
Tó bá mọ èèyàn mi, tó dẹ̀ finger mi.
Ṣe ló ń jẹ ọmọ dáadáa?
Yeah. Ah, oh my God, Àǹtí Yinka, ṣe fẹ́ kí n snap ẹ̀ fún yín? Ẹ lè mọ̀ pé 52 gan ni mí.
Ok, okòwò lẹ dó tẹ gbádùn jù?
Ẹ lè ẹ bá mọ̀. Okó eléyìí náà ni, torí mi ò mọ̀ pé bóyá bí èmi rò pé bóyá tó bá tà sí tẹ́ bá ti sọ pé bóyá ẹ fẹ́ bí.
Kí ló ń ṣe network?
Mo ń gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Yeah, mo ń gbọ́ yín. Ó máa máa gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀, ló connect mi pé kí n máa gbọ́ yín. Ó ti sọ, ó ti bẹ̀ mí bẹ̀ mí bẹ̀ ah no, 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 mo ṣàlàyé gbogbo wọn tó ṣe fún yín náà. Mo ṣàlàyé fún yín. Picture mi wà lọ́wọ́ yín.
Mi ti ẹ̀ rántí.
Everything wà lọ́wọ́ yín. I don't need your money. I'm doing my job. I'm doing very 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 fine and àwọn ọmọ mi ti dàgbà. But ìṣòro yìí ti pọ̀ jù. That's go straight forward. It's not like that. Mi ò ní kó má dóbò náà.
Hardly lẹ máa fi rọ́kùnrin tí ò ní parọ́. Àwọn irọ́ kan wà tó wà legit. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn irọ́ kan wà legit.
Àǹtí, I understand. I understand. I understand. But àǹtí Yinka, orí afẹ́fẹ́ la wà. Ẹ lọ gbọ́ gbogbo message mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ti gbàgbé mi. Eléyìí fẹ́ pa mí nì. Mi ò like nǹkan tó ṣe mí.
Ok, ok, ẹ jẹ́ kí n gbé, honestly, tẹ́ bá mọ iye calls tó ti wọlé sí.
Ó fẹ́ pa mí ló jẹ́ kí n sábà ẹni tí mo bímọ fún gan ò pa mí. Kí ni tiẹ̀?
Ok, ẹ jẹ́ n gbé call mi. Ah, àwọn mo ti miss àwọn calls gan. Jeez. Ẹ̀yin ṣebí ẹ̀yin ò kì í fẹ́ pè tẹ́lẹ̀. Nígbà tí mo ti fọba lé fún yín pé ó bá ti pè mí, tó bá pè mí lẹ́yìn show, Sọ pé ó ti lọ.
Hello, ẹ kú ètò.
Ṣé ẹ wà okay? Mo mọ̀ pé kíní lẹ wà, Indianapolis àbí no Taylor àbí Tyler?
No, Texas, Texas ma, Texas.
Ṣé yìí kọ́ lẹ wà ní?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé Tyler lẹ máa ń pè àbí Tyler àbí báwo lẹ ṣe máa ń pè?
Bẹ́ẹ̀ ni mà, ń tẹ̀sí.
Ìjọ́ wo lẹ dókò kan gbẹ̀yìn náà?
Ah, láti 2018.
Kí ló dé? Ṣé ń tàn mí ni?
Kí ẹ wí?
Ṣé ń tàn mí ni láti 2018? Ṣé ẹ̀ẹ́dẹ̀ kí ń já ẹ̀ ń fọwọ́ járí tẹ bá rìn lọ títì, ẹ̀ kí ń kanra?
Wẹ́, mo fi ṣẹ́ di.
Ah, ẹlẹ́yin lẹ́lẹ́gbẹ́ too much stress. Ẹ fi ṣẹ́ dí oko, ẹ ti wá gbàgbé pé ẹ lóbò.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́ẹ̀ sì máa kanra náà, ẹ sì máa kanra, ẹ máa múra lódì lódì, ẹ máa múra lódì lódì.
Wẹ́, mo fi ṣẹ́ di.
Ẹ kì í dá sọ̀rọ̀ ńgbà míì, ẹ máa dá sọ̀rọ̀ ńgbà ọba rẹ̀ yẹn kàn máa dá sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ rogun gbàdókò. Ẹ ṣé ẹ kì í dá sọ̀rọ̀?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ máa ń dá sọ̀rọ̀, ẹ kì í kanra?
Rárá, rárá mà.
Ṣé tẹ bá kọwọ́ sábẹ́ ẹyin, ṣó sì ń wọlé? Ṣé kò ti dí pàtà, kò ti dí pa?
Ah! Àǹtí mi, níwájú láti ni ó ti dí.
Ah. Ọkùnrin tẹ́ bá mú báyìí, ó dáràn, ẹ lò nílò wèrè ni, àbí mo parọ́?
Ẹ parọ́ mà.
Ọmọ ọdún mélòó ni yín náà?
Rárá.
Ẹni tó ń pè mí yẹn, lọ farabalẹ̀.
50 plus.
Ẹ?
50 plus.
Ok, ẹ fún mi ní rí èwo lẹ like jù, kọ́ lá yín àbí kí wọ́n do yín? Ní gbogbo ẹ̀yin tẹ́ ń pè.
No, excuse me. Mi ò tí ò tí ṣe ní láyé.
Ẹ mi ní kẹ́ ṣẹnu pẹ́ ńlá yàn. Èwo lẹ like jù, kọ́ lá yín àbí kọ́ do yín?
Àmì wò tí ẹ tí là mí rí.
Wọn ò lá yín rí? Ṣe máa wish kan lá yín?
Rárá mà. Bẹ́ẹ̀ni.
Ṣe máa wish kan lá yín?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé ẹ ní dọ àbẹ́ ẹ ní dọ?
Yeah.
Ẹni àwọn ọ̀dẹ̀ lá yín rí. Ah, ó ga o. So nísìnyí, a máa bá yín announce ọkùnrin tó bá lè lá yín, àbí?
Yes ma.
Ok, style okòwò lẹ gbádùn jù?
Ah. Àǹtí, ayé dáadáa mọ́ mi mo ṣe wá.
Ah. Ẹlẹgbẹ́ born again Christian ni wọ́n ṣe máa kọ yín bẹ́ẹ̀ ní kọ́ kínní ni. Ẹ ṣe style mi yàtọ̀ sí dáadáa mọ́ mi rí.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn ọkọ yín máa lọ, ẹ lè lọ́kọ torí àwọn ọmọ wèrè yẹn wà ń ta, wọ́n á ṣe doggy, wọ́n á dóyàn látòkè, èyí wá jókòó sórí daddy and mummy.
Mo ready, mo ready.
Ẹ ti ready nsìn. So daddy and mummy nìkan lẹ ṣe láyé. Ah. Ẹ ṣe máa mú ẹ̀yin lẹ máa sanwó fọkùnrin sí yìí o, kò sọ ọkùnrin ló máa fowó ṣe ready láti fowó fọkùnrin.
Ah, àǹtí, àwọn ọkùnrin tó wà tá ẹ tí àbá yóò fẹ́ fọwọ́ fẹ́ wọn ránu ni alákọ̀ọ́fẹ́ máa gbowó olúwa ẹ má jà sọ yẹn.
Ẹ bọ̀, ẹ̀yin ẹ máa ọkùnrin tó bá do yín dáadáa, tó train yín, ẹ máa ṣọmọ fún ẹ, ní máa fún ẹ, ní máa tọ́jú ẹ, ẹ bá tọ́jú ẹ. Daddy and mummy, ó ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́ yín láti ABCD. Bóyá ọkùnrin tó fẹ́ tẹ máa rí sí àti dé gbì, ẹ̀yin á ṣẹ̀rẹ̀ láti ABD. Ẹ̀yin dẹ́ pé daddy and mummy nìkan lẹ mọ̀. Ẹ máa náwó, ẹ máa náwó, ẹ má worry, máa come back to you. Ẹni tí fẹ́ pè mí pa, ó pè mí lórí WhatsApp, ó pè mí lórí direct line pé ìwọ wàá gbé kọ̀ mí lé nígbà bá fẹ́ pè ẹ́ pa. Ìwọ mo á fẹ́ gbénu méjèèjì ń sìn. Hello?
Ọ̀ à ń ṣe iṣẹ́ wa pa.
Ọmọ ọdún mélòó ló ń sọ̀rọ̀ yìí?
44.
Ohun yóò jó ohun 44, ohun yìí jó ohun 37. Ẹ̀rí ó cut. Ó jó ohun 37. Hello?
Hello, Àǹtí Yínká.
Ó cut fúnra ẹ ni.
Àǹtí Yínká.
Gbọ́ monkey.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ jàre.
Yà, 39 ló ń sọ̀rọ̀. Woman tó ẹ̀jẹ̀ sọ̀rọ̀ tó ẹ̀ ẹ̀jọ̀ ẹ fún mi ní link iṣẹ́ yẹn, ẹ̀jọ̀ ń fi Jésù tẹ̀yìn.
Kíní ló ń ṣe? Kò sí nílùú yìí, Amẹ́ríkà ló wà.
Ajé ò tún làbí ẹ mọ́ o.
Amẹ́ríkà ló wà.
Ọ̀dọ̀ náà èmi níyàwó lé mo lọ́mọ lé bọ̀, mo kàn fẹ́ fọ iṣẹ́ yẹn lẹ́ẹ̀kan náà.
Ẹ gbádùn, ẹ gbádùn, ẹ tún wá sọ yẹn fẹ́mi, ẹ kàn fẹ́ fọ iṣẹ́ yẹn nítorí pé ó sọ pé
Ká máa jẹ fùfú, ká má máa jẹ ráìtì lójoojúmọ́, ṣé ti gbàgbé ni?
So bẹ́ẹ̀ ni, so nítorí pé ó ṣe wájú òun lẹ fẹ́ fọ̀, nítorí pé ẹ rí wípé kò tí ì lẹ́ experience, àbí ẹ wá fẹ́ gbé débẹ̀?
Irọ́, irọ́, kò ṣe bẹ́ẹ̀, mo kàn fẹ́ gbé wọn dé. Ajé o, ìkúnlẹ̀ abiyamọ, opportunity máa ń lọ.
Ẹ má ẹ pẹ̀lẹ́.
Àjíká òkè, ẹ fún mi ní woman tó wà ní Birmingham yẹn, mo lè tẹ́ná lọ síbẹ̀ lọ́la.
Àbí ṣe wà òkè? Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀ ló fẹ́, tó bá ń lọ síbi iṣẹ́ wọn á dóra wọn, tó bá ń bọ̀
á yà síbẹ̀. Òkè, tẹ́ bá rí tó wà nù London, ẹ fún wa, Kent là wà, ẹ jọ mà.
Ah, kí ni size oko yín náà?
Ah, ó tìkì o, mi lè parọ́ fún yín.
Ẹ ṣe Ẹ ṣe ẹnu bẹ́ẹ̀ ni pé ẹ ń lábò fún mi.
Ó tìkì, ó dẹ̀ kọ́. Ah. Ah. Ah.
Ó yá, ẹ fẹ́ come sí, ó yá, ẹ come.
Ẹ.
Ó yẹ ti fẹ́ come, ẹ ṣe pé ẹ fẹ́ come fún mi.
Ọ̀ní, ọ̀ní, mo ti fẹ́ máa bọ̀. Ọ̀ní, ọ̀ní, jọ, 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 má fún ẹ ní mo mi, má fẹ́ lómi, jọ, mo bọ́ lọ́n bẹ̀, jọ, má fẹ́ lómi ṣe ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Ó yá, ẹ tí come.
Jọ, jọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, má fẹ́ lómi ṣe, má fẹ́ lómi ṣe, òbò yìí dùn, jọ, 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 mo bọ́ lọ́n bẹ̀, ó dùn, ó dùn, ó dùn, jọ, jọ.
Ok, mo ti gbọ́. Style wo lẹ like jù?
Ah, sísọ sísọ style yẹn mo fẹ́ fún Ọlọ́run.
Ok.
Mo like sísọ style, ó máa ń dùn gan. Àgà after because ẹ fún wa ní style kan ní 3 weeks ago, kó kọ̀ra ayọ̀ dísẹ́, kó wá gbẹ́sẹ̀ kan sórí bẹ́ẹ̀, kó wá gbẹ́sẹ̀
Ẹ jọ̀ọ́, ah, á dá fún yín. Ẹ jọ̀ọ́, ẹ wá fún mi ní mo fẹ́ káwọn èèyàn fún mi ní feedback lórí style yẹn. Èèyàn kan sọ fún mi.
Tẹ bá gbẹ́sẹ̀ kan sókè, tẹ gbẹ́sẹ̀ kan sísàlẹ̀, òkú yìí máa kan Èkùrọ́ ọlọ́jà ẹ báyìí.
Èkùrọ́. Bẹ́ẹ̀ni.
A máa kan kẹ́kẹ́kẹ́kẹ́. A máa rin ẹ̀yìn gan fún ayé láti bẹ́ẹ̀ láti ẹ mọ̀ orí lélẹ̀ ọ̀gọ́ orí tó wà lẹ́yìn yẹn, a máa rìn wá láti bẹ̀. Òkú ẹ máa rìn wá láti ẹ̀yìn orí báyìí because ó ń kan èkùrọ́ yẹn, a máa yọ̀, a máa jáde, a máa kò ní dry láyé.
Ẹ ṣe, èèyàn kan sọ pé òun ti lo style yẹn, mo fẹ́ play voice ẹ̀ síta tó fi dúpẹ́ lọ́wọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ṣe style tí mo sọ yẹn, ẹ jọ̀ọ́, ẹ pè kẹ́ sọ fún mi. Ẹ jẹ́ play voice ẹni tó jẹ́ kí n rántí nì, ó fi dúpẹ́ lọ́wọ́ mi pé style tí mo sọ pé obìnrin máa come, á kọ̀ máa come lọ ni, kò tiẹ̀ ní mọ̀ pé òun kan. Oh my God, calls yìí ṣá. Hello.
Hello, ah, Mr. Yinka.
Mo rí pé ẹ ti fẹ́ pè mí là, kí má lẹ fẹ́ pè mí pa.
Bí ti fẹ́ pè yín là á pè lára máa pè yín o.
Àmín.
Maryland lèmi wà o.
Gbólẹ́wà?
51.
Gbólẹ́wà?
Maryland.
Maryland, okay. Ah, mo ti rí Maryland kan bá.
51.
51 àbí?
And I get my job. Àwọn oníṣòwò òórùn.
Okay. Ṣé ẹ̀dẹ̀ kìí ṣe fàwọ̀rajà? 51 years.
Ah, no, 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 no.
Kí wá ní ṣé mo bó dán dáadáa, ẹ ṣẹnu fún mi bẹ́ẹ̀ ni pẹ́ ń lábò. Ó yẹ ẹ ti fẹ́ come, ẹ ti fẹ́ come sí. Ok, ẹ ti fẹ́ come. Ẹ yẹ ṣe pé ẹ fẹ́ come fún mi.
Oh, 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 ah, òbí oh, ah, ah, Àríkẹ́, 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 ah, oh.
Ok, ẹ ṣe, ẹ jẹ́ ń gbé kọ́ ilé ẹ tó ní papi show yìí, papi show yìí.
Hello, Aunty Yinka.
Ẹ̀yin ìfàwọ́rajà lẹ́yìn yìí.
Aunty Yinka, mi ò ṣe fàwọ̀rajà o, ẹ jọ̀ọ́ o.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
51.
51. Ìlú wo lẹ wà? Mi ì gbọ́ yín mọ́ o. Mi ì gbọ́ yín mọ́. Ẹ jẹ́ kí n sáré play kíní kẹ́ gbọ́. Ẹ jẹ́ n play ẹ̀ kẹ́ gbọ́. Ah, calls yìí ti pọ̀ jù, ó ti fẹ́ máa ṣe mí bákan bákan.
Ìlú wo lẹ wà?
Florida ní US.
Ọmọ ọdún mélòó ẹni? 51?
51.
51 àbí?
Yes, 51.
Ìgbà wo lẹ dóbò kan gbẹ̀yìn?
Ah, December.
Kí ló dé? Ẹni tẹ́ ń dó tẹ́lẹ̀ nǹkan, kí lorúkọ yín ná? Ẹ mọ̀ ká máa ń gánìṣ orúkọ tẹ́ ẹ bá ti gba bá ṣe ń porúkọ lórí nǹkan nìyí, máa cross yín out. Kí lorúkọ yín?
Àǹtí Yinka, Ọmúwùmí ni.
Ọmúwùmí.
Bẹ́ẹ̀ni.
Ọmúwùmí.
Àwa regular listener yín lélẹ́yìí, ká lè ṣe é.
Ọmúwùmí. Kí ló dé? Ẹni tẹ́ ẹ dó last nǹkan mo ló wà?
Wọ́n ìgbà ẹ̀ á jìnnà síra wa, so mo lọ sọ́dọ̀ ẹ̀ nígbà yẹn náà ni iṣẹ́ ò dẹ̀ jẹ́ kó dúró ráyè wá sọ́dọ̀ mi, so a kàn kò wọ́.
Ẹkọ̀ lóra yín, ẹ̀kọ́ gbàgbé ẹ̀. Báwo ni ṣókó yín sì ń ṣiṣẹ́ at 51?
Ó ń ṣiṣẹ́ o.
Ẹ dẹ̀ wà ní Florida?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ẹ kì í ṣe dìtẹ́ ẹ̀tẹ̀ máa ní kọ́ ìsanwó tẹ̀tẹ̀ máa ní kò sí, ẹ máa lẹ́ fẹ́ lọ kọ́bìnrin mọ́lé?
Ah, irọ́ ò, láíláí.
Tóbìnrin bá fẹ́ wá kí yín, ṣé ẹ máa lè sanwó mọ́tò àbówó train?
Of course, bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ fún mi, ẹ ṣe máa ń lábò?
Ah, mo good.
Ó yá, ẹ ṣe ẹnu lábò fún mi. Kí ló dé nígbà tẹ́ kí ló tẹ̀ ń jẹ tẹ́ ń lábò bẹ́ẹ̀ ni pé ẹlẹ́dẹ̀ ń fi ẹnu wú òkú nínú inú yẹ̀pẹ̀? Èwo ni?
Ọ̀nà ìwé téèyàn bá ń fẹnu mú tòkè yẹn, bí ìgbà téèyàn ń mú ọmú náà ni.
Èwo ni? Ẹ̀yin lẹ fi mu yẹn náà ṣe.
Irọ́ o, irọ́ o, àláìláì ẹ̀yìn kẹ̀.
Ó yá, Ẹ lábò fún mi.
Ó máa wùn díẹ̀ náà.
Ó yẹ, ẹ lábò fún mi.
Dáadáa.
Ẹ lábò fún mi. Mi ìgbẹ́nu yín.
Ah, ok. Ah.
Ó yá, ẹ ti ẹ wá dóbò tó dúró re, ẹ wá fẹ́ dà, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fún mi ní sound pé ẹ fẹ́ dà mí ra.
Ah, yeah. Ooh, yeah. Ooh. Oh, I'm come. Yeah. Oh, thank you.
Ọmúwùn mi, máa pè yín padà.
Bẹ́ẹ̀ ni mà.
Now, ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá rí òbò tó tẹ́jú tó dúró re, kí làwọn nǹkan tẹ máa palẹ̀ mọ́? Báwo lẹ ṣe máa dò?
Tí mo bá rí òwò tó dúró re, báwo ni mo ṣe máa dó?
Tó nídìí bàǹbà.
Ah. Ẹ tó bá jẹ́ ẹni tó nídìí ni, àtẹ̀yìn ló ti dáa jù.
Ok, ẹ jẹ́ ń gbé kọ̀lẹ́ ni ẹni tí fẹ́ pè mí pa. Hello?
Hello.
Ẹ ti fẹ́ pè mí là, kí ló dé?
Ẹ má bínú, ẹ má bínú àti Yínká, ẹ má bínú.
Níbo lẹ ti ń pè mí?
US ni wa o, Texas ní US.
Ah, mo dà pé mo ti róbìnrin kan ní Texas. Kí lorúkọ ẹni tó ń pè mí? Ah, iye mọ̀ ká kí ń dárúkọ ń bí o.
Ṣòbò lẹ́ṣọ̀ọ́ ni o.
Ṣòbò lẹ́ṣọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Àbí Ṣòbò lẹ́ṣọ̀ọ́ náà. Ọmọ ọdún mélòó ni Ṣòbò lẹ́ṣọ̀ọ́?
52.
52. Ìgbà wo lẹ dóbò kan gbẹ̀yìn?
Bí January.
Òbò náà wà ń kọ́, kí ló ṣẹlẹ̀ sí?
Ó wà ń bẹ̀, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Ẹ tún wá ń wá extra ni.
Mọ́mí, ẹ̀yin náà lè sọ pé báwo máa jẹ búrẹ́dì lójoojúmọ́. Àti jẹ
Bẹ́ẹ̀ ni o, kò dáa kéèyàn máa jẹ búrẹ́dì lójoojúmọ́, lóòótọ́ ni, gbogbo ẹnu mo fi sọ. Níbo lẹ wà l'Amẹ́ríkà?
Dallas, Texas.
Ok, màá pè yín padà. Hello, bàbá.
Yes, Aunty Yinka.
Ó yá, ẹ ti fẹ́ dà, ẹ ṣe pé ẹ fẹ́ dà fún mi.
Okay. Ah, yeah. Ah,
Ẹ ṣe, màá pè yín padà. Ẹ ṣe.
Yeah.
Ọlọ́run mà ní jẹ́ ń ríbi tí mi ti ní ipò kó àtòbò. Èyí tẹ́ béèrè question lọ́wọ́ mi pé is there any day tí mi ní ah máa mo njọ́ yẹn kẹ́ mọ̀ pé mo ti sick. Ìjọ́ tí mi ò ní pè rárá, ah, mo ti nǹkan mi ti ń ṣe mí. Hello, àwọn àpẹẹrẹ tẹ́ máa fi mọ̀ pé Yínká ti ń palẹ̀ mọ́ nìyẹn. Hello.
Hello.
Mo ń gbádùn yín.
Hello. Ah, Okó àti òbò.
Ẹ́.
Okó Ṣẹ́gun ló ń sọ̀rọ̀.
Ọmọ ọdún mélòó ló kó Ṣẹ́gun?
Ọmọ ọdún 50.
50. Mo rí pé London lẹ wà, ń bó lẹ wà ní London? Hello.
Scotland ní Aberdeen. Scotland, Aberdeen.
Mi ò róbìnrin ní Scotland. Wọ́n dẹ̀ lè pè mí after the show ṣá.
Ọ̀gá o. Yo.
Wọ́n lè pè mí after the show. Mi ì sábà róbìnrin ní Scotland.
Tí Yínká bá ọgbọ́n dá sí báwọn obìnrin.
Wọ́n lè pè mí, ẹ má worry. Màá pè yín padà tó bá pè mí yà. Mo fẹ́ ká gbọ́ kínní kí n tó máa lọ fún ẹni tó try style tí mo sọ fún yín yẹn. Tẹ́ ẹ̀ bá ti try ẹ lọ try ẹ̀ pẹ̀lú obìnrin.
Àǹtí Yínká, ẹ ṣé gan-an, ẹ ṣé gan-an. Mo rí yàtọ̀ nínú after that show. In fact.
Oh, mo fẹ́ ká gbọ́rọ̀ yìí. Hello.
Hello, àǹtí Yínká.
Màá ṣe Scotland lẹ́yìn wà?
Má.
Níbo lẹ wà?
London.
Ọmọ ọdún mélòó lẹni tó ń sọ̀rọ̀ yìí?
59.
59.
Bẹ́ẹ̀ni.
Bí èjì wo lẹ wá fẹ́?
Ah, wàá bá rí 69 above náà ni.
Ah, irọ́, ẹ fẹ́ bá ná pension ẹ̀ ni. Okó mélòó ló fẹ́ fi dóyin?
Ẹ tí ọba tó tó 59, ẹ tún ní afẹ́ bá náwó rẹ̀ ni.
Ẹ fẹ́ bá ná pension ẹ̀ ni.
Ẹ
Ẹ fẹ́ bá ná pension ẹ̀ ni.
Ẹ èyí tẹ́ bá ṣàyí tí àbá ní bá ná pension rẹ̀.
59.
Kájọ tọ́jú ara wa ni.
Ah, ṣé ẹ máa lè tọ́jú ẹ̀?
Àjọ tọ́jú ara wa ni.
Ok, 59. Ìgbà wo lẹ wá ṣèkan gbẹ̀yìn báyìí?
Ah, ó ti pẹ́ o.
Á ti tọ́dún mélòó?
Láti tọ́dún 5.
Ṣé ẹni tí mo mọ̀ ló ń sọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé the same ẹni tí mo suspect pé ó sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Tó ṣàgbá tó wà involved nínú birthday mi?
Bẹ́ẹ̀ni.
Ó mà tójọ́ 3.
Ìjọ kan pẹ̀lú.
Ah ah. Ok, màá pè yín padà, ẹ má worry, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later.
Ok, ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Hello. Hello. Hello.
Hello.
Ṣe bẹ́yìn lẹ pè é sí tẹ́lẹ̀ wà ní Scotland àbí?
Bẹ́ẹ̀ ni, èmi náà ṣẹ̀ṣẹ̀ pè ní Scotland lèmi náà wà, Okókúnlé ló ń sọ̀rọ̀.
Ah, kí ló dé kò máa sóbìnrin? Ó dáa tẹ ṣe ń pè because mi obìnrin ò sábà ń pè mí láti Scotland.
Ok, Glasgow lèmi wà.
Okókúnlé àbí?
Bẹ́ẹ̀ ni, ní Glasgow.
Ó dàbí pé àwọn ọmọ student yẹn, àwọn ló pé àwọn ló pọ̀ jù ní Scotland. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ náwó fún wọn.
For 40 years, understanding ló matter, àǹtí Yínká.
40 years, Okókúnlé. Okókúnlé, kí ni size, kí ni colour omi òbò?
Colour mi ò kò jọ bí pure white náà bọ̀, ká ṣáà sọ pé ó máa dàbí grey, kò jọ grey tán, ṣùgbọ́n kò rí lè ṣe pure white.
Ẹ fún mi lẹ́nu pé ẹ̀ ń lábò lọ́wọ́. Ok, now ẹ ti fẹ́ damira, ó yẹ ẹ damira.
Èmi kì í bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí mo bá ń damira action náà ah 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 ah.
Ok, ẹ ṣe, ẹ jẹ́ ń gbọ́ kínní.
After that show, I was just struggling to see how I would just go to Ilé Ifẹ̀.
And just do exactly what you said. I was just struggling. In fact, like the time till log on, I will have leave that day. But as early as next morning, I went to Ile-Ife. So for the first time, I tried the way you say it. Mo make sure pé ọwọ́ mi wà lórí ìdọ̀ and I was giving it to her as in through the back.
From the back.
Ọwọ́ mi kan wà lórí ìdọ̀, ọwọ́ mi kan mo fi ń ṣeré lórí ọmú ẹ̀. Honestly, she came and in fact, she was so happy herself. She was like, "Kai," she really enjoying it than the way it used to be. That she used to see herself as being selfish at times. Torí òun tàbájọ wá àbí nǹkan kan. She was so happy. I'm happy as well. Thank you very much.
God bless me. Hello?
Hello, ma.
Yeah?
Hello, ma. Ẹ káalẹ́ ma.
Ẹ máa ká o.
Okóṣe ló ń sọ̀rọ̀ láti Sheffield o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gba àwọn obìnrin díẹ̀, àwọn ọkùnrin yẹn ti pọ̀. Mo ti ní like all over 10. Just obìnrin méjì. Àwọn obìnrin, just obìnrin mẹ́ta. Mo dẹ̀ ti mọ ibi tí mo fẹ́ fi obìnrin mẹ́ta yẹn sí. So ẹ jẹ́ káwọn obìnrin pè mí. Tó bá tún di next time, a ṣe. At this junction, please, ẹ jẹ́ ká stop. Ó ti rẹ̀ mí.
Okay, ma.
Hello, I'm tired.
Hello, Aunty Yinka.
Ẹ jẹ́ a tún máa ṣe matchmaking ní next week. Ẹ jẹ́ ká stop nísìn. Call tí mo fẹ́ gbà ń sìn, àfi call tó bá Àfi call tó bá jẹ́ call obìnrin.
Ọbọdún ló ń sọ̀rọ̀ o.
Ẹ jẹ́ ká ṣe ká continue ní next week. Having said that, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra detox tea láti tone down, ẹ pè Débọ̀ sórí 07466235768, 07466235768, Débọ̀ detox tea. Ilẹ̀ Danabit náà ṣì ń ta wàràwàrà nísìn tí owó high. Pẹ̀lú £200 wàá máa ra ilẹ̀ 600 bí nǹkan, àbí pẹ̀lú £300 wàá ra ilẹ̀ 600,000, wàá dẹ̀ ilẹ̀ one plot 600,000, wàá fi gba one and a half plot. So it's better, this is the time to buy land. Tó bá fẹ́ really fẹ́ ra ilẹ̀, this is the time láti ra ilẹ̀. Shabarikolo.com fún gbogbo ẹ̀yin tí ẹ bá tijú láti pè lóbìnrin, you can go on shabarikolo.com ní láti alẹ́ yìí lọ. Èmi kàn máa allocate àwọn tó wà bíbá fún àwọn obìnrin ni, wọ́n máa fún mi ní report. So ẹ̀yin ọkùnrin, ẹ behave, ẹ behave o. Wọ́n máa fún mi ní report o, ẹ behave o. Ọkùnrin tí ò bá tó bá jẹ́ elébi kò kí ń ṣe ṣìnà o. Ó tiẹ̀ lè wá lè fakọ ṣe ṣìnà, kì í ṣe pé kó wá tiẹ̀ wá make ara ẹ̀ known fún obìnrin pé elébi ni ẹ́. So ẹ behave. Ẹ má dẹ̀ gbàgbé ibi tó máa ti pín oúnjẹ lọ́la. Tó bá fẹ́ gbóúnjẹ, gbé oúnjẹ dání. Ẹ máa ti débẹ̀ láti nǹkan bíi 10 láàárọ̀, 9, 10. Yàyà wọ́n máa pa màálù lójú yín, ojú yín bẹ̀ náà ti máa pa màálù. So tó bá fẹ́ gbóúnjẹ, wọ́n máa drink nìkan ló máa fún yín. Tó bá fẹ́ gbóúnjẹ, gbóúnjẹ dání, because mi ní pa màálù lẹ́yìn àwọn èèyàn. Ojú yín náà ti máa pa màálù, so that kò ní sí story later. Ẹ ó fi ṣe kíní kan ni, kò fi ṣe kíní kan ni. Ẹni téèyàn bá ń yan ẹ̀pà fún afọ́jú, Yorùbá sọ pé wọ́n máa ń súfèé ni. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ, màá tún padà wá. A sì máa ṣe show níjọ́ Sunday, níbi tá a ti máa sọ̀rọ̀ lórí style dídóra wa tí mo sọ yẹn. A máa ṣe níjọ́ Sunday. Jẹ́ wá rí gbogbo ẹ̀yin olùkọ́ni tẹ́ ń wá sínú inbox mi pé ẹ mùsùlùmí fẹ́ gbàwẹ̀ kíní kan, ẹ má control mi. Mi ò kí ń ṣe ọmọdé and I'm entitled, I have right láti fẹnu mi sọ anything, but mi ò. Hello, sir.
Báwo ni?
Kí lẹ fẹ́ sà?
Mò ń pè láti Indianapolis.
Ok, ẹ jẹ́ kí n pè yín padà, mo tiẹ̀ léèyàn tí mo fẹ́ fún yín. Ọmọ ọdún mélòó ni yín, sà?
52.
Ẹ aráàlú mi lẹni yìí o, pẹ̀lú èdè ẹnu yín.
Báwo lẹ ṣe wà?
Ah ah. Nígbà mi ìṣọmọ àlè tí fọwọ́ sí.
Òde ṣètì nígbà jẹjẹ owó tí bá ti jẹyọ wà.
Bẹ́ẹ̀ ni o.
Ok.
Ok, máa pè yín later. So ẹ gbóúnjẹ yín dání, máa pa ọ máa pa ẹran lójú yín bẹ́ẹ̀, torí mi ì ní fẹ́ kàn ṣe. Then ẹ yẹn ti lọ pé ẹ mùsùlùmí fẹ́ gbàwẹ̀, I should cut down. Don't control me.
Mùsùlùmí gan ò ní sọ fún mi pé kí n cut down, pé kí n shut ẹnu mi. Ẹ ní wá sórí platform mi ni. Don't come and bully me. Ẹ ní wá sórí platform mi ni, but ẹ má sọ fún mi bẹ́ni pé ẹ ní right láti control mi or láti sọ nǹkan tí mo máa sọ fún mi. No, èmi ni mo máa sọ pé ah, tí bá dẹ̀ respect mi, respect ẹ̀yin, Ọlọ́run ni mo fún lọ́wọ́. Ẹ má fi pé ẹgbẹgbẹ̀rún èèyàn kan lè pa mí lẹ́nu mọ́ pé kí n má sọ̀rọ̀. Ogun tó le gan tán ní ẹ ò ní ṣe nǹkan mọ́, ó ti wọlẹ̀. Yínká TNT ti wọlẹ̀ látẹ̀ní lọ bí owó kankan. Ikú ló lè pa mí lẹ́nu mọ́. Nobody, kò sí anybody náà tó lè pa mí lẹ́nu mọ́ lórí ìkànnì. Nobody. But mo máa ń regard, mo dẹ̀ máa ń respect, mo dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ má fi pé ètè wá ń sọ yẹn, ẹ Muslim máa gbàwẹ̀ o, ó láti tó ń da. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bẹ́ẹ̀ fún mi, because in tó fa wàhálà àjọ tí control pé 72 hours, òun ló fa wàhálà ìjọ sí. Don't come and tell me what to do. I'm not a baby. Kó má jẹ́ pé yẹn lẹ máa jẹ́ kó rí mi spark. Ẹ lè ṣe ju ìtẹ́ ti ṣe lọ. Èmi ni mo mọ̀ wípé kí n bọ̀wọ̀ Ọlọ́run, kí n ti ara yín sin Ọlọ́run. Bọ́ ẹ ní sọ fún mi pé ẹ Christian ò bá mi sọ, ẹ má gbé yẹn wá. Èmi ni mo fẹ́ ti ara yín sin Ọlọ́run. Ẹ má wá sọ fún mi pé this is what you should do. When you say that, màá sọ fún yín pé there is freedom of speech and orí platform mi ni mo wà. You have right not to come on my platform. I'm not pushing you. I'm not dragging you. I'm not asking you. I'm not coercing you to come on my platform. So if you think your faith go align pẹ̀lú nǹkan tí mò ń ṣe, wàá take a walk. But don't come here and be telling me, àwọn fẹ́ gbàwẹ̀, ó yẹ kó tone it down. Don't say that, because when you say that, you are going to, ẹ máa trigger nǹkan tí ò yẹ kẹ́ trigger lára mi. Ẹ máa trigger ẹ. Ẹ fi mí sílẹ̀. I know what is right. I know my right from wrong. I will respect. Mo mọ láti níbẹ̀rù Ọlọ́run. Kì í ṣe ẹ̀yin ni mò ń ṣe fún. Kì í ṣe anybody, kì í ṣe individual, kò ń ṣe èèyàn ni mò ń ṣe fún. Ẹ̀yin kọ́ lè máa fún mi lẹ́san. Tá bá fi létí ẹ̀yin ẹlẹ́ran ara tẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi, màá tún lọ wá okó kú okó àti ọ̀rọ̀ òbò kú ọ̀rọ̀ òbò. Ẹni tó bá fẹ́ máa lè kó lọ́sàn-án àwẹ̀, mi ò ní kí ẹ̀. Tí bá fẹ́ ronú tiyín. So mi ò ṣe anything mi láti satisfy individual or láti satisfy yín. Mò ń ṣe láti satisfy Ọlọ́run, láti get reward from Ọlọ́run. Ó lè wá jẹ́ pé mò ń tara yín sin Ọlọ́run, but don't come and control me. Don't treat me like a child or like a baby. Don't tell me you must do this. Mi ò kí ń fẹ́. Èmi ò ń sọ fún yàn, and you should respect me. Òyìnbó téèyàn ń bá ṣiṣẹ́ gan, wọn ò ní sọ fún ẹ pé you must do this. Who are you? Ta ni yín láti máa sọ fún mi pé ẹ you must do this? Ò ní sọ̀rọ̀ mọ́ lórí ìkànnì yìí. Ó ti wọlẹ̀ wọlẹ̀ bo níbo ń bẹ̀. Ẹ̀mí ó yẹ kẹ́ mọ̀ pé mi gan-an mo ń ṣe ju mi ò ń ṣe lásán. Ẹ rò pé ojú lásán ṣe é ṣe wèrè ni. Ah, ó ti mú, a ti mú wálẹ̀. This is the end of Yinka TNT. Èmi, ẹ rò pé ọmọ àjẹ́ ayé kan ń gbójú títí títí tí àjẹ́ ò kì í gbójú títí kó jẹ idọ̀ ìdí ẹ̀, kó jẹ idọ̀ òbu ẹ̀. Àjẹ́ kan ò ní gbójú kó jẹ idọ̀ òbu ẹ̀. Àjẹ́ ayé kan ò ní gbójú kó pọmọ àjẹ́ ọ̀run. Ẹ rí pé tí n bá ti kọjá àyè mi, tí mi ti fèsì, tí mi dẹ̀ ti búyàn, wàláì, ẹ bá lọ, ẹ bá bínú mi láì nídìí, ẹ máa padà ṣẹlẹ́yà. Táyé máa mọ̀ pé ẹ ṣẹlẹ́yà, tí di yín máa tú síta. Ẹ ṣáà ń rí. Ẹ fi mí sílẹ̀. Ẹ má sọ fún mi pé àwọn kan ń gbàwẹ̀ kí n ṣe kíní kan. Mo mọ Ọlọ́run tí mò ń sìn. Ọlọ́run tí mo dẹ̀ ń sìn mọ̀ mí. Mo mọ ọ̀nà tí mo fi máa sin Ọlọ́run látara àwọn èèyàn. Ẹ̀yin kọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara lẹ máa pa mí lẹ́nu mọ́. Ọlọ́run ló máa mọ bí mo ṣe máa rìn. Ẹ má bá mi sọ mọ́. Don't but you comment. Don't even say that on my platform, because when you say it, you are going to trigger me. And tẹ́ bá trigger mi, máa continue pẹ̀lú iṣẹ́ mi. Ẹ ní dórí platform mi níbọ̀, ẹ ní sọ fún mi pé nǹkan báyìí ni kí n sọ àbí nǹkan báyìí ni kí n má sọ. Don't trigger me, leave me alone. Mo níbọ̀wọ̀ fún Ọlọ́run. A kì í mọ̀ rìn kórí má jì. Torí mi bá jì, mo mọ bí mo ṣe ń túbá níwájú Ọlọ́run. So ẹ má trigger mi. Ẹ má sọ fún mi pé àwọn kan ń gbàwẹ̀, ẹ o ní láti ṣe bá. Leave me. Ẹ fi mí lẹ̀. Mo bọ̀wọ̀ fún Ọlọ́run ju ọ̀pọ̀lọpọ̀ yín gan tẹ́ ẹ lò borùn, tẹ́ ẹ lo ìjáàbù, tẹ́ ẹ lo nǹkan lọ. Èmi ní ìbọ̀wọ̀ fún Ọlọ́run ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ.
Ẹ̀rù Ọlọ́run ń bà mí ju ọ̀pọ̀lọpọ̀, torí nǹkan tó ń jáde lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ yín ò lè jáde lẹ́nu mi. Ìwà tọ́pọ̀lọpọ̀ yín ń wù, èmi ò lè wù. Mi ì dẹ̀ já nǹkan kan, mi ì lo nǹkan kan, mi ì já nǹkan kan sórí. Bẹ́ẹ̀ ìwà tó wà nínú mi, Ọlọ́run kò fi ìwà tẹ́yìn ń wù, tẹ́ àwọn èèyàn ń rí láwùjọ lára yín àti nǹkan tẹ́ ń ṣe, èmi ò lè ṣe. Ẹ̀rù Ọlọ́run bà mí jù yẹn lọ. Mo páyà Ọlọ́run, torí ẹ̀rù máa ń bà mí wípé ọmọ Sisi Quadri tó kú lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀, tí n bá tún listen sí voice note ẹ̀, mo lè play ẹ̀kẹ́ gbọ́ tó send sí mi last, ká má tún jọ sọ̀rọ̀ mọ́. Ó tún jẹ́ gbà mí máa ní panic attack. Ẹ̀rù Ọlọ́run máa ń bà mí pé ṣé béèyàn ṣe ń lọ nìyẹn. Mo kàn ń gbé kúrò lára ni, torí ọmọ mi dáadáa ni. Àwọn tó bá mọ̀ mí, tó bá mọ̀ mí dáadáa, ọmọ first album tí mo kọ́kọ́ ṣe, ọmọ yẹn ó bá mi ṣe nú ẹ̀, tó wá sílé mi, tó lọ, tó spend some days lọ́dọ̀ mi láti bá mi ya iṣẹ́ yẹn. Mo kàn ń gbé kúrò lára mi ni. Àwọn voice note ẹ̀ kú débí tó máa pè mí gbà míì tí n bá ti gbé, àbí bí mo busy, ó máa fi voice note sílẹ̀ fún mi. Voice note ẹ̀ dẹ̀ máa ṣàdúrà fún mi ni. Màá ṣẹ̀ṣẹ̀ wá pè padà. Ọlọ́run ń gbé inú mi ju ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń lo emblem, tẹ́ ń wọ emblem Jésù àbí ànábì lọ. So leave me with my God. Ẹ má sọ fún mi pé mùsùlùmí fẹ́ gbàwẹ̀, ṣe báyìí, ṣe báyìí. Ẹ Fèmí lẹ̀, ẹ lè tọ́ mi. Ọlọ́run lọ́ba tó ń tọ́ mi, á sọ fún mi nǹkan tí mo máa ṣe. Last àwẹ̀ tó kọjá, tí gbogbo yín bá rántí, bóyá mo ṣe show, mi ò ṣe show, bóyá ni mo ṣe show ju ẹ̀ẹ̀mejì lọ. Mo kàn máa ń drop, drop, drop ni, drop, drop, drop. Ẹ lọ wo gbogbo nǹkan tí mo ṣe last. Ẹ̀yin kọ́ lẹ kọ́ mi, so ẹ lè kọ́ mi lọ́dún yìí. And if you don't desist from doing that, ẹ máa máa trigger nǹkan ni. Màá dẹ̀ wá dí ẹ̀yin, màá wá double dí ẹ̀yin pé kí lẹ fẹ́ ṣe fún mi. Ẹ lè ṣe ju pé kẹ pariwo lọ, kẹ bú mi, kẹ ṣe gbá, kẹ ṣàwo. Mi ì dẹ̀ ní down, mi ì tiẹ̀ ní wò ó. Màá dẹ̀ continue pẹ̀lú ọ̀rọ̀ mi, kò dẹ̀ sí ọlọ́pàá tó máa mú mi sórí ẹ̀. But leave me, ẹ jẹ́ kí n ṣe bọ́lọ̀ ń bá ṣe rán mi. Ẹ má wà gbà torí pé wọ́n fẹ́ gba glory gbà yẹn ló jẹ́ mi ìfẹ́ kẹ́ni kọ́kọ́ gba glory lórí nǹkan tí n bá ṣe, pé àwa la sọ, èmi ni mo sọ bí ẹ pé kó ṣe ló ṣe ṣe. I will not ever, I will never give anybody glory tó máa fi gba glory lórí nǹkan tí n bá ṣe. Ọlọ́run ló máa gba glory yẹn. So tó bá má wàá sọ fún mi pé ẹ stop, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́, kó kẹ́ lè bá wa gba glory pé àwa la pa TNT lẹ́nu mọ́, pé àwẹ̀ wà ń ta. Don't say that, because if you continue to say that, you are going to trigger me and nothing would happen. Nothing. Just leave me. Ẹ fèmí àtọlọ́run lẹ̀. Mo níbẹ̀rù Ọlọ́run ju ọ̀pọ̀ ju gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Hello? Yeah, kí ló ṣẹlẹ̀? Send account ẹ sí mi. Ṣebí wọ́n ti pè, ó ti kúrò ńbẹ̀ ni náà máa fún bàbá òun ṣe ní fún. Send account ẹ sí mi, màá san. Yeah. Ẹ má trigger mi, ẹ fi mí sílẹ̀. Muslim fẹ́ gbàwẹ̀, mo dẹ̀ mọ̀, mo mọ bí àwẹ̀ yẹn ṣe rí. Even gba ti Christian, tẹ́ bá rí gbogbo àwọn nǹkan tí mò ń ṣe gan, mo tó nẹ̀. But don't come and direct my path. Leave me alone. Ẹ má direct me, ẹ má control me, ẹ má push me around. No matter, no amount of noise that will change anything. You should know that by now. I'm not moved by any noise anyone will want to make. I will only stay, màá dákẹ́. Ogo lè tó gẹ Oyinka ti wọlẹ̀, TNT ti wọlẹ̀, ń bọ́ ló wọlẹ̀ sí. Erin bá dọ̀wọ̀ irú ẹ̀ á lọ. Ibi tó bá ti ń sọ pé kọ́, mo sọ pé àjẹ́ ò ní gbójú kó jẹ idọ̀ ìdí ẹ̀. Àjẹ́ ayé kan ò ní gbójú kó pa ọmọ àjẹ́ ọ̀run. A kì í morúkọ ikú kíkú ó pa ni. A kì í morúkọ àìrùn kó sọ ni lọ́jọ́. Ibi tó bá ti ń sọ pé kọ́mu kọ́mu, ibẹ̀ náà máa ti ń sọ pé kọ́ filẹ̀. Please stop saying that. I know what I'm supposed to do. I'm an adult. I'm not a child. Don't push me around. The fact that I don't talk kò mí pé mo jẹ́ coward o. Ara nǹkan tí mo gbé dání náà ni mo ṣe ránṣẹ́. Ọ̀pọ̀lọ́ tó bẹ́ gìràgìrà, alágẹmọ tó rìn jẹ́jẹ́, ikú ń pa kámbèlè tẹ ọ̀pọ̀lọ́ tó ń jara ẹ̀ mọ́lẹ̀. Just leave me. This is me. I'm not pretending. No pretense. This is me. I'm a reserved person. Àfẹn tó bá fẹ́ ṣèbàjẹ́. This is me. Mo wà reserved. Mi ò sọ̀rọ̀ anyhow.
Mi ò ń fẹnu jábọ́tò, mi ń ṣe tọ́tọ́tọ́tọ́. I don't put my mouth in anything I see, and if I'm gonna put my mouth, I will say it in a very, very subtle manner tó ẹ pé máa rí ẹ̀kọ́ lára mi. Mi ò ní sọ̀rọ̀ gbàgà kọ́ ba lè sọ pé mo mọ̀rọ̀ sọ. I don't do that. Mi ò wà tí wọ́n train mi. Mo sọ pé wọ́n bí mi re. Ẹ gbàgbé pọ̀rọ̀ kó àtòbò. Wọ́n bí mi re. I'm telling you, wọ́n bí mi, mo gbọ́njú kí n tó bímọ. Wọ́n sọ sí mi lọ́lé ọkọ mi gbóyún. Wọ́n náà bí mi re, rò pé mò ń ṣeré ni. Stop telling me nǹkan tí mi ò fẹ́, please. Ẹ fi mí lẹ̀. Mo mọ̀ páwọ̀ ẹ̀ wà ń ta, and I know Ọlọ́run máa lead me how to go about it. Don't come and take the glory that you don't deserve. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ shabarikolo.com. Thank you so very much for being part of this show. I'll see you guys before the maybe on Sunday or Saturday. I'll come out again to talk to you guys. Bye bye.